Bọ́ ilé jẹ́ ẹlẹ́gbọ̀n àgbà lójú wọ́n máa hàn mí, wọ́n máa ká ọ lé ní ẹlẹ́gbọ̀n àgbà. Wọlé wá. Lórí ibú làwọn kiri lẹ́nu tó mẹ́ta. Ọ̀gá mi, ẹ káàbọ̀. Ẹlẹ́gbọ̀n àgbà.
Ah, ah, Sule, báwo ni? Ṣé wàá rà ẹ̀? Orí káàdì 2,000 tí ń sẹ́ǹtì. Máa wà sọ mí kò ti lo káàdì tán láàrin ijọ́ 2 o.
Irọ́, kò lè tán, kò lè tán láéláé.
Darling. Ah, welcome to my palace. This is my house. Káàbọ̀ sí ààfin kékeré lára àwọn ààfin tí Ọlọ́run jogún fún mi.
You don't say. Your house?
Yes. Ah, Ọlámídé.
A minute, please.
Come on. Ah, kékeré sì lélẹ̀ torí nínú àwọn nǹkan tí Ọlọ́run ṣe fún mi.
God. For real?
Come on, kí ni nǹkan tó tóbi tó lè tó ń wò báyẹn?
Oh my goodness. This house is so big.
Baby, baby.
I mean, ṣó mọ nǹkan. Bá ṣe ń bọ̀ látẹ̀ nǹkan, mo ń wò pé ibo là ń lọ. Mo ti ń wo building yìí from afar. Ìgbà tó tún tẹ on tí gate man tún ṣílẹ̀kùn fún ẹ, mo ní ṣé bíbá ẹ náà là ń rí lè wá là ń bọ̀ ṣá. Oh my God, baby.
Ọlámídé ace, wo bí o ti ń jẹ́ kí gate man mi fẹ́ máa wò bákanbákan, ó ń jẹ́ kójú tì mí. Ilé yìí kékeré lára àwọn ilé mi ni, fine, ibẹ̀ ni mo máa ń like láti máa wájú lẹ́ẹ̀kan, but ó kéré nínú nǹkan tó wà nílẹ̀ pọ̀ gan-an.
Ha, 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 ha. You wow me, you wow me. Eléyìí ló ń pè ní small but mighty.
Come on, this one is small.
Oh my goodness. Ah, ó tó làwọn Yorùbá sọ o.
Pé
Tán ní ìsúnmọ́ra ẹni là ń mọ̀ ṣe ẹni. So, ká ní mo ò súnmọ́ ẹ tó tó yìí, I wouldn't know you have stuff like this.
Ṣé ẹ rí, ẹ wò, ẹ má jò yá yín lẹ́nu, ẹ má jò yá yín lẹ́nu. Ṣé ẹ rí ilé tẹ́ rí? Ọ̀gá mi lọ́lọ́run jogún rẹ̀ fún. Ilé tọ́lọ́run sì kọ́ ni, kò sẹ́dá kan tó lè wò.
bẹ́ẹ̀ nu ẹ sọ̀n jàre, Sule, baby.
Oh, wow, this is nice.
Nǹkan tó ń gbìyànjú àti sọ́nsìn ni pé the more tó ń súnmọ́ mi, the more tó mọ̀ mi, the more tó ti mọ̀ nǹkan tí mo tó.
Most definitely.
But you know what? Ṣé o mọ̀ pé mo tún ṣe pọ̀ jù báyìí lọ?
Really?
But ṣísẹ̀ntẹ̀lé làwọn máa ṣe. Come on, darling, let me take you inside.
Wow.
Ọ̀gá mi, ṣé ẹ̀rọ àgẹ́ńtẹ́ lẹ́bàá ń ra bọ̀?
Wo, mo ń bọ̀, Sule, má worry.
Ọ̀rọ̀ àṣà.
Era
Gate man mi ni má dá lóhùn o. Ó funny in he's a very funny boy.
He is obviously.
Orú ọ̀gá mi ó fọ́ pìtìpìtì, ó fọ́ kùnú. Ọ̀gá mi ó larí rẹ̀ mọ́ pílà, wọ́n bu ẹ̀ láyé lóyìn àgbàkí.
Ah, darling. Mo ti fi ìta hàn ẹ́. Mo ní láti fi inú náà hàn ẹ́. Nítorí pé èmi kì í ṣe adára níta má dá ńlé. Ṣé ìwọ náà rí i pé níwọ̀nba mo dá níta, mo dẹ̀ tún dá nulẹ̀?
Obviously.
So, nísìnyí tí o ti wá mọ̀ nǹkan púpọ̀ díẹ̀ tó yẹ kó mọ̀ nípa mi. Nísìnyí tí mo ti fi àwọn nǹkan tí o tí mọ̀ tẹ́lẹ̀ tí mo ti fi hàn ẹ́, ṣọkùnrin ti balẹ̀ báyìí.
Babes, ọkàn mi ti balẹ̀ bí omi tútù.
Hmm?
I tell you, yes.
For real. So now, o lè fún mi láyè láti kọjá.
I'm so happy.
And can you give me that thing tí mi ń béèrè fún? Can you give me your heart? And let me put it here. Kó wá síbí, kó máa gbénú mi.
My darling is yours already.
Yes, baby. For real.
I swear down.
That's my baby.
Thank you.
Ọkùnrin ṣáà ti balẹ̀ dáadáa sí.
But babes, nǹkan tó ṣì ń baffle mi ni pé irú iṣẹ́ wo pàtó gan-an ló ń ṣe?
Hmm?
I mean, what kind of job are you doing to make you have this kind of big house?
Anyway, clearing and forwarding ni iṣẹ́ tí mi ń ṣe. Iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe, iṣẹ́ tí mo lórúkọ ń díẹ̀ dáadáa ni tí àwọn èèyàn mọ̀ mi.
Mm.
Later tí ìrìn àjò yẹn bá ń continue lọ, tó bá túbọ̀ tún mọ̀ mí jù báyìí lọ, tí àwọn èèyàn bá máa máa sọ̀rọ̀ mi létí ẹ̀, wọ́n á jẹ́ kó mọ̀ pé nǹkan tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ mi kì í jẹ́.
Wow.
Torí pé paramọ́lẹ̀ mi kọ́ rọwọ́ sí. Ọmọ jẹ́jẹ́ ni mí. Yes.
Clearing and forwarding.
That's what I do.
Wow, that's a nice job.
It's a nice job, darling.
Because mo máa ń gbọ́n pa clearing and forwarding náà díẹ̀díẹ̀ pé wọ́n máa ń make cool cash níbẹ̀.
Ẹ dìbò sí mọ̀ pé nǹkan tó fọ́nì ni pé kò síṣẹ́ tí ò dáa nílùú tàwa yìí. Kò síṣẹ́ téèyàn ń ṣe tí Ọlọ́run lè gbàdúrà yàn. Èyí tó ṣe kókó ni k'Ọlọ́run fún àlùbáríkà ti ṣe yẹn.
Wow.
Sórí àlùbáríkà tó wọnú iṣẹ́ tèmi ló fa àwọn nǹkan díẹ̀díẹ̀ tèmi ṣe ìtúwọ̀ robo tóbi gan. Àlùbáríkà ni mò ń jẹ nítorí ọmọ àlùbáríkà ni mí.
Kọ́ mi. Lágbára Ọlọ́run, àlùbáríkà yẹn kò ní tán nínú ayé ẹ̀.
Àmín.
Ṣé wàá rí láti wákàtí tí mo ti dẹ́sẹ̀ wọ inú ilé yìí, ìlọsíwájú ẹ wá bẹ̀rẹ̀ sí ní lékan sí.
Ah, àmín Ọlọ́run.
Sórí gbogbo àdáwọ́lé ẹ báyìí, á wá máa yọrí sí rere.
Ìyá aládùúrà, àmín.
O ò ní ṣàṣetì mọ́ o.
Ah, àmín Ọlọ́run.
Because you really make me happy.
For real.
Yes.
And I'm happy you're happy.
Ah, a day with you. I mean, just a day with you. A day that I decided to give you my time. It's been the most happiest day of my life.
Wow. For real.
Yes.
I'm happy you say this, darling. Now tell me, kí ló fẹ́ jẹ? What do you care for? What do you want to drink? What do you want to eat?
Baby, this is my house. You don't have to do all that for me. Just show me the kitchen and let me make some dish for you.
That's what I'm waiting for. And let me show you, darling.
Come on.
And I'm gonna show you my bedroom.
Wow! I can't wait.
Come on, baby. Let's go. Ah. Lo ọmọ Gbọ́láhàn Àyìndé. Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí náà? Ó mọ̀ pé mo kì í ṣerú èèyàn báyẹn tí ò bá sí nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ náà mọ̀ pé òjò tó ń rọ̀ tí ò tètè dáhùn ló ń kẹ́ ẹ lẹ́kọ̀ọ́ mẹ́díyẹ. But irọ́ náà ni, tó bá kù dẹ̀dẹ̀ kí gbajúmọ̀ fi ṣẹ́wọ́ lù á fọjọ́kọ́jọ́ ẹ̀ lẹ́yìn odi ni. Màá wá nǹkan ṣe sọ̀rọ̀ ara mi, of course, èló ní 2 million. Yeah. Wo tó bá kọ́wọ́ kan àdán, àdán fi rọgí ni.
Baby.
Yes. Ó tọ̀rọ̀ ni. Jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀ later, má jẹ́ kí n kanra mọ́ ẹ, please. Ẹ nà ó ṣàgbọ́n nǹkan tí mi ń sọ látàárọ̀.
What's that?
Darling.
Mo ṣe ń sọ̀rọ̀ ni mo ń gbọ́n kitchen. Kí ló ṣẹlẹ̀?
No, really.
Yeah.
Ó sí nǹkan kan jàre.
No, something is wrong. Come on, talk to me.
Iṣẹ́ kan wà tó yẹ kí n ti clear ní láti bí 3 days nísìnyí, so
Okay.
man kan báyìí wà, Malam Bashiru la máa ń pè. Owó mi wà lọ́wọ́, ó yẹ kó ti send owó yẹn sí mi. Owó yẹn ni mo ní ìdòwò ń bẹ̀ láti lè fi clear nǹkan tí n fẹ́ clear.
Oh.
So now nísìnyí tó yẹn tí wọlé nísìnyí, ó ń delay iṣẹ́ tí mi lè sọ ìkẹrẹ̀ 15 million ní gain mi lórí ẹ̀. 2 million péré ló wá ń dá mi dúró, kó máa wo ṣé ìṣù o.
Wow, 15 million.
Yes.
That's huge.
Wo tẹ̀ kéré àsìn.
That's a good deal.
Èèyàn tẹ̀ rí nǹkan kan fi yẹn ṣe bó jẹ́ kí èèyàn tún fi wá aṣọ rà fún ẹ àbí nǹkan kan, you know.
Of course, yes. Ah.
Yes, baby. But má stress ara ẹ jàre, darling, yẹn.
Ah, no, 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 no. Ah, honey, no. I have to stress myself. Come on.
Ah.
Ṣé 15 million bá wọlé o mọ nǹkan tó máa ṣe ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ẹ wọ́n ò ní láti máa dààmú ara ẹ̀ náà, baby.
Baby, jẹ́ kí n dààmú ara mi. 15 million yẹn náà ó ní nǹkan tó máa ṣe ní gbogbo àwọn plans ta nílẹ̀.
Ó tẹ̀ kéré jàre nínú nǹkan tó lọ ń ṣe máa ṣe.
But nǹkan tí mò ń rò ní pé ó ní microfinance kan tá a máa ń lò lọ́fíìsì. Mo wò bóyá kí n apply fún un. Wọ́n á dẹ̀ máa yọnu salary mi. At least kò fi ṣiṣẹ́ yẹn kí gain tó huge yẹn fi jáde. But what do you feel? Kò tẹ́ ṣe nǹkan tó feel, nǹkan tá a máa ṣe nìyẹn.
Bọ́lá Ọlámídé, mi ò fẹ́ kó máa stress ara ẹ̀, mi ò like kó máa ṣe wàhálà.
Yes, darling.
Ó yẹ kó jókòó on the norms ni, kó máa kawó, kó jí kó kawó, kó sùn kó kawó, kó jẹun kó kawó, kó mú nǹkan kó kawó.
Baby.
Tó ṣe gbọ́dọ̀ rí, ó kàn dùn mí pé time tó dé sí mi ìfẹ́ máa ro nǹkan míì ní Ọlọ́run. Inú ilé mi ó máa máa rówó everywhere ní now. Má ṣe wàhálà, darling, I will be fine.
Honey, you don't say that again. Number one, whatever tí n bá ń ṣe fún ẹ, mi ò ṣe lásán. Mo fi ń túbù jókòó mi ní ṣe, for crying out loud.
I know, but you know.
And then, ọ̀rọ̀ tó ń sọ pé màá jókòó, a máa raṣọ fún mi, a máa ṣe kí, forget it o. Èmi ò kí ń ṣe irú ìyàwó bẹ́ẹ̀ yẹn o. No, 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 even kò ní 50 billion, I still gotta work.
Oh.
Of course, yes. Mi ì lè jókòó sílé o.
And that is why I love you, you know.
And you know I love you too.
Thank you, my darling.
You're most welcome, baby.
Darling, thank you always.
You're most welcome.
I appreciate, okay? Mm.
Má jẹ́ kí ẹ̀ bọ̀ ọ̀gá ẹ̀jọ̀, come on.
Mi ṣe balẹ̀. Go.
Mo ti ń ṣe fried rice.
Baby, mo ní láti mo ní, yeah, mo ní ìdòmí náà kọ́kọ́ mi tiẹ̀ lè wálẹ̀.
Omi, do you really want water or Chapman?
Yeah. Yeah, no, water.
Jẹ́ sáré bẹ́ẹ̀ ṣe Chapman, come on face.
Ah,
Smile up.
all right, darling.
I'll be back.
Ìlànà lásán. Baby,
Yes, darling.
mo máa change àwọn furnitures yìí ká tó rí next week lágbára Ọlọ́run. Oh, sorry, mi àwọn ti sọ fún ẹ pé mi kí n máa lo furnitures kọjá 6 months. Ṣé mi sọ fún ẹ ni?
Babes.
Yes, darling.
Ṣé furniture mi àbí this very furnitures?
This very one, of course.
Baby, these furnitures are still new.
To you. But to me, they are not. Because nǹkan tí n ti fi kọ́ra nìyẹn. Ṣé o notice pé nígbà tó ní kí n jókòó lẹ́ẹ̀kan mo fẹ́ jókòó ni? Baby, àwọn tó máa wá kó ń bọ̀ tí date bá ti pé mo kàn need 1.5 million lọ́wọ́ ẹ ní ó ti yẹ because mo ti order already, so mo kàn need owó yẹn tí àwọn owó tí mi ń retí máa fi dé, so kí n kọ́ kó mọ́ ni ó tán.
Babes,
Yes, darling.
of course, ọmọ pé mi ò ń dúró sórí títí alẹ́.
Of course, Ọlọ́run ò ní jẹ́ kó ríro ẹ̀.
1.5 million, where do you want me to see that?
Baby,
Mi ò ṣiṣẹ́ ju iṣẹ́ secretary yìí náà lọ. Èló ni salary mi?
come on.
In fact, èyí tí mo ṣe yẹ ẹ ní last week, mo ò tí ì san padà, mo gbà á lónìí.
Darling.
I haven't paid back.
Darling. But ẹ kò trust mi pé gbogbo owó tí mo ń gbà lọ́wọ́ yìí ni mo máa fún ẹ padà náà pẹ̀lú rọrùn. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò lè kí n ṣe fault ẹ̀? Ambode ló dá gbogbo ilé lẹ̀ o. Yes. Ambode ló dá gbogbo ilé lẹ̀ náà because ó gbowó kan lọ́wọ́ federal, understand, ọ̀nà yẹn ọ̀nà federal ni. Òun wá gbowó federal yẹn, tó ṣe gbowó federal, ó yẹ kó fowó federal yẹn ṣe ọ̀nà federal ni. But wọn ò wá fi owó yẹn ṣọ̀nà federal, ó wá náwó federal. Àǹtí mi dẹ̀ ṣe ń wo ìsìn, ó lè fẹ́ lọ dípò máa lọ ṣẹ̀wọ̀n federal. Ìdí nìyẹn tó ṣe jẹ́ kó wá bèmí ọmọ federal pé kémi yá òun lówó kóun lè fi ṣọ̀nà federal. 90 million lówó ti ń yá.
Oh my goodness! Oh!
What's that?
Did you just say 90 million?
Yes, I said 90 million, not 90 billion.
Ṣé mo pé bó ṣe ń sọ̀rọ̀ Ambode látẹ̀ǹkan, mò ń wò pé níbo ló ń mórí lọ, kí ló kàn wá àti Ambode? So you mean you know Ambode one on one?
Baby, why are you doing like this? Ṣé o fẹ́ kí n ṣe máa gbéraga fún ẹni? Ṣé o mọ̀ pé ó ń downgrade mi ṣá? No, ó ń downgrade mi, ó ti ń jẹ́ kí inú máa bí mi náà. Mo ń sọ̀rọ̀ Ambode. Okay, you know this guy now, Pasuma tó ń kọrin.
Bá wá sí.
Ìjẹta ó ṣì wà ń bí náà, jẹ́ kí Sule! Let me call Sule, ó wà ń bí níjà láti 7 àárọ̀ ló ti wà ń bí di 7 rọ̀lẹ́ tó ń yọ omi lójú. Mo kọ̀ mo ní mi yọjú sí, do you know why? Because ó kì mí lẹ́ẹ̀mẹ́ta nínú record ẹ̀, mo dẹ̀ sọ pé mi fẹ́ kí èèyàn máa kì mí jẹ̀ kan lọ. Kí ló ṣe? Ó ń downgrade mi o.
Baby, má bínú.
No, mo pọ̀ ju gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ náà.
Má bínú, má bínú. It's not like.
Like mo pọ̀, mo ń ṣẹ̀dá àwọn èèyàn tó mọ̀ mí ọ̀pọ̀pọ̀ ló máa ń pè mí náà.
Má bínú, má bínú.
I don't like this.
I'm just surprised pé ọkọ mi náà mọ irú àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn jàǹkànjàǹkàn báyìí. So, ó mean pé àwọn ọlọ́mọ wa sábà máa wed nìyẹn o.
Darling, darling, I need a kiss, please. Because tension ara mi ó ti.
Kí ló ṣe sórí ẹ̀ pé rárá ṣá? Àgbà mo ti ń gbá géètì mi báyìí. Ta ló ní mọ́tò? Etí ń dùn ẹni, ṣé wọ́n kọ́ ni mò ń bá wí? Who owns this car?
What's that? Yeah. Kí ló ṣe ẹ́ náà?
Baby, ó dà ń pé iná ń jó lọ́fọ̀ àmùkòkò.
Iná. There's nothing on the gas.
O invite àwọn ẹbí ẹ wá sínú ilé tó jẹ́ kí n mọ̀ ni. Ẹ lè sọ̀rọ̀ ni.
Ọ̀gá ẹ má wọlé, ọ̀gá ẹ má wọlé.
Irú trash wo ló ń bá mi sọ ẹ kí n má ìwọlé? Who owns this car?
Ọ̀gá ẹ má wọlé. Ọ̀gá, mo mọ nǹkan tí mò ń ṣe, má wọlé o. Ah!
Baby, jọ̀ọ́ torí Ọlọ́run.
What's wrong with you? Kí ló ṣe ẹ́?
Tẹ́nibọ̀dì bá béèrè mi sọ pé ò mọ̀ mi rí, ṣùgbọ́n sọ pé mi ò sí bí o, ṣùgbọ́n jọ sọ pé ò mọ̀ mi o.
Anybody, what's wrong with you? Kí ló ṣe ẹ́ now? Yeah, ẹ káàsán. Tálẹ̀ béèrè.
Kí ló ṣẹlẹ̀?
Níbo?
Sorry please, what's going on here? Who are you?
What do you mean? Who am I in my boyfriend's house?
You just said in your boyfriend's house.
Of course, yes, in my boyfriend's house. Baby, stop playing pranks now, Dide.
Boyfriend ẹ tó ń sọ̀rọ̀ ẹ̀ dànù.
Baby, come now. You play pranks. Wá fi wọ́n ṣáwọn bàbá ọkọ mi lélẹ́yìí ni. Is this your younger brother or something?
Wá, ta ni ẹ náà?
Oh, okay, your elder brother. Ẹ káàsán, sir.
Keep quiet.
Baby, keep quiet, boy, sọ yín jọ̀ọ́ torí Ọlọ́run.
Súlẹ̀ dànù.
Ẹ rẹ sà
Ṣó káwọn ẹbí ẹ̀ wá sínú ilé ni tí kò sọ fún mi?
ẹ sà ọmọ àdúgbò ni mí. Every Sunday tá a bá ń play ball ní ibi field tó wà níbi ìsàlẹ̀ báyìí, tá a bá lọ straight ọ̀pá máa yà sí left yẹn. Èmi ni máa ń wọ number 7 tí àwọn èèyàn máa ń pàtẹ́wọ́ fún pé mo mọ̀ play, ẹ̀ mọ̀ mí dáadáa.
Oh, Ìwọ ni sí Ronaldo?
No sir, mi kọ́ ni sí Ronaldo, but ọ̀rẹ́ mi ni sí Ronaldo nínú TV.
Hey, my God.
Fans sí Ronaldo dẹ̀ tún ní mí.
But Eduna, has my house become a
What's going on?
Just relax, just relax, please.
place where every Tom, Dick and Harry have access to? Báwo ló ṣe wọlé náà? I don't understand what's going on.
Mo ṣeré wà ní sir.
Sule, where is this idiot?
Excuse me, sir. I'm confused. Yeah, baby, what is happening?
Baby, àwọn lọ́ni ilé, àwọn lọ́ni ilé, dákẹ́, don't say anything again.
Listen to me. This is my own house and I don't know this young man.
Yes.
Ó ṣe gan kò yé mi.
Yes, kúnlẹ̀, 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 àwọn lọ́ni ilé, kúnlẹ̀.
Sule! Okay, ọmọ tó máa ṣe é sìn. Pé nọ́mbà Major Tàfà sọ fún ẹ wípé ó fún mi ní one truck of soldier. Tilẹ̀kùn, lock everywhere.
Please, sir, please, sir.
Àná fẹ́ mọ̀ kọ́tà ṣe.
Let me tell you am I, sir. Ẹ jọ̀ọ́ sọ, ọlọ́pàá ní kẹ̀kẹ́, má pè sójà, ẹjọ́ má kí sójà náà mi, ẹjọ́ tó bá náà mi wá ń ná díẹ̀ kúrò ní èjì mi. Tí mo ṣe débi gangan ni pé èmi àti Súlè lájọ plan ẹ̀. Súlè mọ́ fún ní ẹ̀gún kan yẹn mọ̀ pé mo sọ fún yín tẹ́lẹ̀ pé number 7 ni mo máa ń wọ̀, so aṣọ ọmọ gbọ́n tí mo dẹ̀ jẹ́ ọmọ títí, so mo kàn fi ṣe scope nítorí pé kí n lè gba ìró nídìí wọn, kí n kàn fi bọ́ṣọ lára tiẹ̀, mo fi á fọ́n big boy.
O lè gbà ló nídìí ẹ̀.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run dẹ̀ ti fún mi ṣe, but èdè tó dì mí ló jẹ́ kẹ̀sì bá mi bí normally bá ṣe máa ń ṣe máa ti lọ. Ìjọ torí Ọlọ́run sá.
So tó bá tiẹ̀ fẹ́ gbàrò nídìí ẹ̀.
Bẹ́ẹ̀ ni sá.
Ilé ti tèmi rẹ̀ kò fi ṣe venue tó máa ti gbàrò nídìí ẹ̀.
No, inú ilé yín kọ́ ni mo lò sá, títí room yín ni.
I'll make sure I teach you a lesson.
Ilé tí wàá jọ ilé tó ti ń gbàrò báyìí. Àbí stadium ìgbàrúgbàrò nílé wa?
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú, ẹ wọ́n kú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, gbogbo ti yé mi. Ẹ kàn fún mi níṣẹ́jú kan kí n sáré bá fi lọ́rọ̀. Ṣé ló tó pé wọn kọ́ ló ní bíbá yìí?
Èmi náà nínú ilé yìí, but inú fọ́tò ló wà, mo dì mẹ́ ní kọ́ ló ń ṣe fún mi. Ẹni tó nílé ló dúró, ìjọ tó lọ.
So ìjọ kan ṣoṣo tí mo pariwo láti jọjọ́ ipò múnú mi dùn. Ìjọ yẹn kọ́ lọ lọ́tún báyé mi jẹ́.
Má ti rò pé mo ṣe lè múnú ẹ̀dùn délé ẹ̀, wọ́n lè change mind wọn.
Ọ̀pọ̀ ẹ máa pè sọ́jà, ayé mi ti bàjẹ́.
Baby, baby, everything will be fine.
Ẹ bàjẹ́ kí.
Baby. Yeah! Ẹ sá, ó ti faint o.
What the drama that kí ló ń ṣẹlẹ̀ ń bíbá?
She just fainted.
Ṣó faint ni àbí àbò oúnjẹ mọ́?
She fainted.
Ok, ìwọ náà o máa faint nísìnyí.
Ah, kò faint, ó sùn ní sà. Ó yẹ jí máa sùn, baby, jí wà lọ́tọ̀, jí wà lọ́tọ̀. Jí wà lọ́tọ̀, ẹ sà, ó máa jí sí ẹjọ́ torí Ọlọ́run. Baby, jí wà lọ́tọ̀. Jí máa sùn, baby. Baby, army is coming, jí.
Bí Akínọlá ó ṣe bà ìrìn àjò ìfẹ́ wa jẹ́ nìyẹn. Ọjọ́ kan ni Akínọlá fi jẹ́ kí n mọ rírì ìfẹ́. Ọjọ́ kan náà ni Akínọlá fi da ìkorò sínú ayé mi. Ọmọlólú, tìgbà yẹn ni mo ti pinnu lọ́kàn mi wípé mi ò ní fún ọkùnrin kọkùnrin kankan ní àyè tàbí àǹfààní láti wọ inú ayé mi mọ́.
Ọlámídé, sórí bó ṣe wà, èmi ò wòye pé ó yẹ kí o gba èèyàn kankan láàyè láti wá sínú ilé ayé ẹ̀ kó dẹ̀ da ìkorò sí i. Nítorí pé ìwọ tí mò ń wò yìí, Ọlọ́run dá ẹ pé ó dùn ún wò lójú, ó rẹwà lóbìnrin, ó ní ọpọlọ, ó dùn ún rí mọ́yàn, ó ní ìwà, ó tún ní ẹwà. Wáyé tó ṣe máa wá gba ọkùnrin kan láàyè kó wá sínú ilé ayé ẹ̀ láti wá dalé ayé ẹ̀ rú? Ìyí iṣẹ́ rèé, ó bẹ̀rẹ̀ sí ṣe ségesège, o ò ní wá. Ìjọ tó bá tún jàjà wá náà, o ò ní concentrate. Gbogbo nǹkan tó bá gbé fẹ́ ṣe, wọn á dá gbogbo ẹ̀ pọ̀. Why? Ọlámídé, mo bẹ̀ nítorí Ọlọ́run ni, má fi ilé ayé ẹ lẹ̀ fún ẹ̀dá alààyè kankan láti máa control. Ọlọ́run ló dá ẹ, Ọlọ́run ló ní ilé ayé ẹ̀. Ìwọ dẹnu wàá sọ bó ṣe fẹ́ kí ilé ayé ẹ rí. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run alààyè á ṣe ọkọ tiẹ̀ fún ẹ. Á fún ẹni tí wàá máa pè ní bàbá. Á fún ẹ lẹ́ni tó máa máa fún ẹ ní ìdùnnú àti ayọ̀ ọkàn. Á fún ẹ ní adé orí. Á fún ẹ ní egungun ìhà ẹ. Á fún ẹ ní ẹni tó máa ṣe bàbá fún àwọn ọmọ ẹ.
Àmín. O ṣé Ọmọlólú. Thank you so very much.
Okay, Olamide. Mo mọ̀ pé ẹ kò lè lò yẹn láti fẹ́ fi tì mí sọ́nà. Oya, give me your hands. I want you to show me that radiant smile. Come on, yeah, that smile. Show me your 32. You know I love you so much. And you're so dear to me. Mo ṣe dọ́fíìsì tá a parí, mo ní ọmọ yóò tó wá. Mo máa gbọ́dọ̀ lọ yọjú sí i. Torí ẹ̀ mo ṣe ní kí tiẹ̀ kọ́kọ́ wá wò ẹ̀ náà. Jọ́ nítorí ọlọ́mọ àrò mọ̀ ṣe tó bọ̀.
No, I won't. I won't.
You know I don't play with you. I'll always be there for you, okay?
Thank you. Thank you so very much.
Okay. Okay. Mo fẹ́ gbọ́ tí ní máa ṣe bó ṣe ṣe yẹ máa lọ kájọ mọ́. All right, jẹ́ kí èmi tètè máa lọ. Ìyàwó mi àti máa dúró dè mí. Máa ṣe close office báyìí. Lọ́wọ́ pé
Ọwọ́ tó bá ṣáà máa jáde báyìí,
Ìwọ báwo lẹ ṣe ń ka ẹ̀?
ẹnu mi ló máa jáde sí.
Ló jẹ́ ọ̀yá lọ wo wá sí ẹ ó sì better, ó sì better, ó ṣe tó yẹn.
Kí ló bẹ́ẹ̀ ta kí
Five ó dà kàn fi wọ́n dídì wọ́n kọ five fún ẹ lọ́sítítù rẹ̀.
ẹ kò sí wàhálà, mo lúgọ tiẹ̀ lẹ́yìn. Ah, ta ló ń gbé ẹ? Ò gbé kọ̀lẹ̀,
Èyí já ó já lágàjù, èyí já ó já múyà.
ò gbé kọ̀lẹ̀.
Don't disturb me níjọ.
Okay. Ah, hey.
Ọbẹ̀ ṣe lọ́tẹ̀.
Oh, ìwọ ibi tó bá ń lọ máa bá ẹ lọ. Yeah.
Wọ́n kí ló dé ewu ń tèmi gan? 1, 2, 3, 4. Kí ló ń ṣe bọ̀bọ́ yìí náà torí Ọlọ́run kò máa disturb mi?
Ah, ó dẹ̀ gbé náà bóyá,
No, àwọn wọ́n máa jẹ́ lose concentration, gbogbo ẹ̀ náà níjọ́ ọ̀rọ̀ owó lọ, wọ́n ní ìdòwò ni.
but ẹni yẹn fi ń pè léraléra báyẹn.
Ṣèbí tí Yorùbá ti pè ọ́ lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀mejì tó gbé, you just stop. Jẹ́ ká má dàgé mi rò, mo mọ̀ ọgbọ́n tó ń dá ọ.
Hmm. I think you have a message.
Same person náà níjọ.
Oh, they can message ẹ.
Ọ̀rọ̀ owó ni mo ti ń wò lójú ẹ̀, ọ̀rọ̀ owó ni, ọ̀rọ̀ owó ni. Èmi náà lówó tí mo fẹ́ fi ṣe fún in fact.
Oh, ó lágbára. I have four here, about three here.
Hey, 6 6.
Wow.
Èyí yàtọ̀, ọ̀yà jáde, ọ̀yà go.
No, baby, I think you have to pick this call.
Bẹ́ẹ̀ ọmọ tó ṣẹlẹ̀. Mo ti lose interest gan mi game time mi, ó rẹ̀ mi, orí pójú mi ti change. Jẹ́ ká lọ sùn, jẹ́ ká lọ sùn, jẹ́ àfi game lẹ̀.
Okay.
I'm so tired.
Báwo mo ṣe fẹ́ get message tẹ́ni send? Báwo mo ṣe fẹ́ get ẹ̀ báyìí? Àbúrúkọ mi ló tiẹ̀ fi ṣe password fún mi.
Ní tẹ̀lé ohun wa ò bá ní jẹ, a kì í fi a kì í yọwọ́ ohun wa ò ní ra o.
Ah. Ọkùnrin bá ti ń ṣe ìranù, òun ló máa ń fi password sórí fóònù. Báwo ni jẹ́ kí èèyàn mọ nǹkan tó wà lórí fóònù yìí? Can you imagine?
Kò finú àyà mọ́. Ó di kíkan. Ògiri wa kó má lanu. Kó má má lanu. Kálàǹgbá máa ráyè wò. Kálàǹgbá máa ráyè wò gírí.
Kí lórí fóònù mo fẹ́ get ẹ̀ báyìí?
Ká wa lóṣùṣù ọwọ́. Ẹ̀ la lọ́rọ̀.
Sí wàhálà, wọ́n farabalẹ̀.
Bá ò bá ládìí rẹ̀ kó yé ni kò má lè yé ni. Àìfọ̀rọ̀yọ̀rọ̀ ló pa baálẹ̀ jòun tó ló tó nígbà wúwo jà wó lọ. Ọkọ òfinú aya rẹ̀ ó.
Mm. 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 It's actually better like this. Babe, babe, I'm going to go.
Ọkọ mi, o ti ready?
Yeah, my dear. Yeah.
Okay, mo ti bẹ́ẹ̀ prepare breakfast.
Oh, I'm sorry, mi ní lè jẹ breakfast lẹ́ni. Ó rí pé call ló jí mi lórí bed. There's serious issue in my office, so I need to go and quickly attend to it.
Okay, jẹ́ kí n sáré bẹ́ẹ̀ ṣe tíì díẹ̀, bóyá kò sáré mu kó tó máa lọ.
Babe, some other time when I come back, you know I love you. I'll soon be back. Come on, baby. Sorry. Sorry. I'll see you soon.
Ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀ ṣá? Ìdúró àwọn èèyàn a kì í pẹ́ change o. Ọmọlolú. Ìgbà wo lọmọlolú bẹ̀rẹ̀ sí fi password sórí fóònù ẹ̀? Mo rò pé èmi àti ẹ̀jọ́ ṣòfin inú ilé yẹn ni pé any one of us ò ní fi password sórí fóònù. Òun dẹ̀ ti ń ṣe èmi ò mọ̀. Mo tún ṣe breakfast fún un. Kò tún lè dúró jẹun kó tó di kó jáde lọ síbi iṣẹ́ láàárọ̀. Kí ló dé?
Kí ni òde? No, why tó yẹ pé all the time ló máa send love message sí mi? Iye òtútó, wàá máa call me all the time. Ó jẹ́ kí phone mi sinmi. Ó wá sọ mí dẹni tó máa fi password sórí phone nítorí ìyàwó mi.
Ọmọlolú, I'm so sorry. Kò ń ṣẹjọ́ èmi náà. Mi ò kàn lè control feelings mi mọ́ ni. I mean, your thoughts keep running through my mind. I couldn't sleep all through the night. But mo promise ẹ pé màá maintain ẹ anybody ò dẹ̀ ní mọ̀ nípa ẹ̀.
Lọ́dọ̀ ọ̀rọ̀ rádaràda ò ló sọ yìí. Mo sọ pé mi ní interest nínú kan. Ah, mo ní mi ò fẹ́ nǹkan, sọ pé ẹnì kankan ò ní mọ̀ sí. Wọ́n jọ nítorí Ọlọ́run, mi ò ní interest. Ah, à ń sọ̀rọ̀ Benin, ìwọ ń sọ̀rọ̀ Òṣogbo. Mi ò ní interest nínú gbogbo rádaràda o.
Ọmọlolú, kò dẹ̀ ń ṣẹjọ́ èmi náà. Honestly, àtìgbà tó ti gbà mí nímọ̀ràn lórí ọmọkùnrin tí mo gbé gbogbo ọkàn mi lé tó padà já mi sí kólóbó pẹ̀lú ìhà tó kọ sí mi, òun ló jẹ́ kí n develop feelings yẹn fún ẹ. Mo kọ̀ wọ́n pé ṣé irú ọkùnrin bíi tiẹ̀ yìí tún ṣì wà? Òun ló jẹ́ kí n nífẹ̀ẹ́ tó pọ̀ bẹ́yẹn. Ọmọlolú jọ̀ọ́. I beg of you, please. All I need is your attention and your love. Fine, obviously, I know you're married. And I promise you that I'm not going to disturb you. I'm not going to break your home. I just...
Thank you. Ọ̀rọ̀ tó sọ yẹn, ipe o mọ̀ pé mo ti marry yẹn, that I have a wife, thanks for that. Please stop sending love messages to me. Stop calling me.
Ọmọlolú, Ọmọlolú, please, please, please. Ọmọlolú, Ti ní nígbàgbọ́ pé ìwọ ló máa múnú mi dùn. Pé ìwọ dẹ̀ ló máa pa mí lẹ́rìn ayọ̀. Please, Ọmọlólú, don't make me cry again. I want you to wipe away my tears. Ọmọlólú, please, I love you. I love you, please. Please.
Táwọn owó yìí. Jump jump. Jump jump. Báwo ni? Wá wọlé, wá wọlé. Táwọn orílẹ̀ ìgbà chẹ́ǹjì. Jump jump. Báwo ni?
Báwo ni mo wà?
Ibo ló ń lọ báyìí?
Mo fẹ́ gbọ́kadà ni, mo ń lọ sí street kan bẹ́ẹ̀.
Ọ̀kadà. Fún mi nọ́mbà ẹ̀ náà.
080 33 88 22 33 88.
00 33 88 22. Okay. All right. Hey, jump, jump. Ìwọ ọmọ orílẹ̀ ìgbà chẹ́ǹjì. Wow.
Ojú tó yẹ gbé o.
Nice to see you.
Ọ̀rọ̀ yìí ló fa àárín ọkàn fún mọ́mì nígbà tí dáàdì jẹ́ kó yé wa pé àwọn lọ yáwó ń báǹkì ni. Àmọ́ aṣáà ti ẹ̀dúpẹ́ para wọn ti balẹ̀ ń sìn, even though tó jẹ́ pé gbogbo nǹkan tí mo ní ló lọ sí.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣòrí àwọn ẹlòmíín wọn á ṣàárẹ̀, wọn á náwó lé wọn lórí, gbé wọn lọ sí gbá, gbé wọn lọ sí odò. Eventually wọn á pàpà lọ sí ni. Ẹ̀mí gangan lójú wa dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ báwa ni ọkọ àtọmọ ńkọ́?
Ọkọ ṣé torí pé ojú gún régé báyìí, gbogbo ilé camouflage ni o. Ẹ̀ kí má bàa yọ sí ẹ ní yọ ìyà ni mo ṣe dọ́gbọ́n tí mo dá ẹ̀. Wọ́ ìtàn ọjọ́ mi nìyẹn, ìyẹn kọ́ ló gbé mi wá bíbá. Gbogbo ọ̀nà tó bá lè fi ràn mí lọ́wọ́ lórí iṣẹ́, mo nílò iṣẹ́ o, torí mi ní nǹkan kan mọ́ lákàùntì. Ṣé gbogbo ètò orí yìí, àwọn aṣọ téèyàn ti nílé tẹ́lẹ̀ téèyàn sọ.
Jọ mi lójú. Come on. Ah! Ṣé wọn ló ní láti máa sọ gbogbo wa tó tó ní kí n tó lè ṣe nǹkan fún ẹ ní? For goodness sake, kò sí nǹkan tí mo ti dà láyé kì í ṣe ń pa agbára mi, ń pa agbára ọ̀rọ̀ Ọlọ́run ni àti torí tiẹ̀ ni. Because tí mo wá rí nǹkan tí mi ò lè ṣe fún ẹ, ẹ̀jẹ̀ náà ò ní láti ṣe pé orí ẹ̀ máa bí mi, ìyá ẹ̀ dẹ̀ máa jẹ mí. Ṣé tọ̀rọ̀ ṣẹ́, ṣé towó, tí a fìyẹn lẹ̀, ó ti di ṣíṣe. Báwo dẹ̀ lẹ́ everything?
Inú mi ṣe dùn sí i, mo ti ní ìfẹ́ o.
Jọ mí lójú. Ìwọ mo tún rí.
Ọ̀rọ̀ tó bá mi wá ló jẹ́ kí n ṣe bí ọ̀dẹ̀ o.
Kò sí fún kí ló máa jẹ ẹ kọ́ tẹ kọ́kọ́ bẹ ẹ jọ kọ́ bẹ gẹ́ tó jẹ.
Anything. Mo ti ní ìfẹ́ o.
Blessing.
Hello, Ọlámi. Ẹ kú ojúmọ́. Ṣé dáadáa ló jí?
Dáadáa la jí, ẹ kú òwúrọ̀. Ìwọ náà ńkọ́?
Ah, dáadáa ní o.
Dáadáa la máa máa rí o.
Àmì o. Mo ní kí n béèrè lọ́wọ́ ẹ ní pé time la máa ríra lénìí and then níbo gan-an la ti máa pàdé.
Ẹ máa ibi tí mo bá àti mo ti máa ń pàdé ẹ máa ríra ń bẹ̀ lọ nírọ̀lẹ́.
Alright then, Mama expect call ẹ. Yeah, love you.
I love you too. Àti gbọ́. Go, mo wà lé now. Stop calling me. Ilé mo wà.
Ọmọlọ́lú,
Yeah. Báwo, Afa?
mo ní kí wọ́n bí ẹ pé kí ló máa jẹ.
Anything will be alright.
Àmàlà ńkọ́?
Àmàlà náà dà.
Okay. Ṣebí o jáde lẹ́nu?
Mi ò jáde, but mo kàn ní meeting rọ̀lẹ́ ni.
Meeting?
Yeah, just a short meeting.
All right.
All right.
Kí ló fi ṣorí tí náà kí o ṣe ọkọ fi fún aya kan. Ilé aláyọ̀ kọ́ nílé ariwo.
Ọmọlúlú, kí lè ṣe mí lọ́dọ̀ ẹ̀? Kí ni mo ṣe fún ẹ kọ̀ọ̀kan? Àwọn àti mi, wọ́n ṣáà máa ń jà tọ́dẹ̀ máa ń parí ẹ̀. Kí ni nǹkan tí mo ṣe fún ẹ tó lè dáríjì mi?
Ó ṣe mí náà.
Mo ṣe ẹ́.
Ìbọn gẹ́. Mo ní o ò ṣe mí.
Ọlá, mo ṣe ẹ́. Ọlá mi, mo ṣe ẹ́.
A ní o ò ṣe mí sẹ́.
Okay, tí mi bá ṣe, kí ló dé tó fi wá ń ṣe ṣìnà? Kí ni nǹkan tó rí níbẹ̀ kankan? Kí ni nǹkan kan tó ń wù ẹ́ nínú ẹ̀? Kí ni nǹkan tó interest ẹ nínú ẹ̀? Kí ni nǹkan tó béèrè lọ́wọ́ mi gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ tí mi kì í ṣe fún ẹ? Kí ni nǹkan tó wà bí ẹ̀tọ́ mi tí mi ń ṣe fún ẹ nínú ilé? Kò sígbà tó ló fẹ́ jẹun nínú ilé tí mi dáná fún ẹ. Tó bá jáde lọ kó tó dé láti ibi iṣẹ́, mo máa ti bọ́ oúnjẹ lẹ̀. Eré lọ́kọláya tó ṣe kókó jù, tó jẹ́ pàtàkì láàárín ọkùnrin àti obìnrin. Ọlá mi, kò máa sígbà tó pè mí tí mi dá ẹ lóhùn. Mi ò ever reject ẹ rí for once. Lálẹ́, lọ́sàn-án, lóru, láàárọ̀ kùtù gan gbà mí. Àìmọye ìgbà míì kan tó jẹ́ pé màá fẹ́ jáde báyìí wá nínú dandan àfi láàfin kí n wọlé lọ. Mi ò máa fìgbà kankan kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. So kí ni nǹkan tó tún fẹ́ tí mi fi tẹ́ lọ́rùn?
To be very candid, I can't hurt you. For me, lè ṣe nǹkan tó máa bà inú jẹ́. I've promised you. Nothing like gbogbo nǹkan tó ń sọ yìí, mi ì ṣe ṣìnà sẹ́. Mi ì ṣe ṣìnà. See, I cross my heart. For real. Mo ti promise ẹ, I will never deceive you. Please now. And mind you, mi láì bó ṣe kúnlẹ̀ tẹ́ ẹ bá wọlé sí, wọn náà kọ́ ẹ fìyà jẹ. Please.
No, I'm fine like this.
You can't be.
I said I'm okay.
You can't be fine. Please get up.
Ṣòrí tó bá jẹ́ pé bá ṣe máa resolve issue yìí rẹ̀, and then I'm fine.
We can resolve it like this. Please sit down. Please. Just get up, please. Please. Sorry. Just sit down. For real, I love you. Please. It will be well. Please. Jump, jump. Ó yẹ kó mọ̀ pé adìẹ tèmi náà ń làágùn, ìyá ẹ̀ ní ọjà mọ̀. Ẹ̀ wo ọ̀rọ̀ ẹ góńgó ọkàn mi báyìí ló wà. Mi ì lè gbàgbé ẹ̀. Ọ̀rọ̀ ẹ ó mú mi lọ́kàn gan ju gbogbo nǹkan tó ń sọ ẹ lọ. Ọlọ́run á wà pẹ̀lú wa. All right. Màá pẹ́ later. Yeah.
Àkìlọ̀bọ̀ fi ṣorí tí náà kí o ṣe ọkọ̀ òfinú àyàmọ́ ilé aláyọ̀ nílé ariwo ògiri wa kó má lànà kálángbá má ráyè wògiri ká ṣera wa lọ́kàn.
Hello dear. Èyí tó pè tó ní kí n ṣàpàdé ẹ halfway, ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà o. Ah, ẹ̀rù bà mí, ó ṣe kù sí.
Ẹ wò, ó wà.
Wà.
Bẹ́ẹ̀ ni.
Yá ṣáà wò mọ́ gbọ́.
Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ gidi gan nínú ilé mi.
Nínú ilé?
Ah, ó ń ṣẹlẹ̀, nǹkan tó pọ̀ ń ṣẹlẹ̀ nínú ilé mi. Kó tó ẹ̀ tó di pé gbogbo ẹ̀ bọ́ sí nǹkan tí ò dáa, òun ni mo ṣe ní kí n tètè kí gbàǹjarè síta.
Wow, kí ló ń ṣẹlẹ̀? Jọ̀ọ́ sọ fún mi, jọ̀ọ́, jọ̀ọ́, please.
Ọ̀rẹ́ yín ni Ọmọlólú. Ọmọlólú ti change. Ó ti yàtọ̀ pátápátá sẹ́ni tí mo fẹ́. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ sí. Mi mọ nǹkan tó rí tó fi wá jẹ́ wípé ojoojúmọ́ báyìí òun Ọmọlólú fi ń kóbìnrin. Bẹ́ẹ̀ ni ló fi ń ṣèṣekúṣe.
Ìyàwó mi, mo mọ̀ pé tí o bá rí ò ní sọ. You understand? I don't know how far bó ṣe wà concrete sí. Àmọ́ ìwọ tí mo mọ̀ dáadáa. Bó ṣe wá sọ pé kóbìnrin yẹn, ò ń sọ ní sọ bí ìgbà tó jẹ́ pé ọ̀tọ̀ ni tó máa gbé láàárọ̀, ọ̀tọ̀ ni tó máa gbé lọ́sàn-án, ọ̀tọ̀ ni tó máa gbé lálẹ́. Tó bá dẹ̀ tó wá sọ pé kó yẹn, tó bá yìí sọ pé ẹyọ kan, ó ṣeé ṣe kó jẹ́ pé ó ṣe bẹ̀rẹ̀ àbó ṣe pamọ́ síbi kan tó yẹ pé wọ́n rí tí irú àwọn ò mọ̀ sí. But tó bá sọ pé kóbìnrin, ó ti ń sọ ní sọ pé Ó ń kó, ó ń fi lá gbogbo wa lójú, àwa tá a súnmọ́, àwa jẹ́ àwa kòríkòsùn ẹ̀ náà, àwa náà mọ̀ sí i. Mo fẹ́ kó dẹ̀ńlẹ̀ ọgbọ́ nǹkan tó bá ṣẹlẹ̀ gangan, òun ni kó bá mi lọ straight so that káyìí tí wọ́n bá ṣe máa address ẹ̀, ká tètè pawọ́ ẹ̀ bọ̀lẹ̀, ká gbá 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 wọlé pàápàá ti gbọ́.
Ṣẹ́rí, tí n bá ní kí n tẹnu bọ̀rọ̀, à ní kúrò ń bíbá ẹ lẹ́nu. Kò ṣáà ṣe pé bóyá mo pè yín nírú pé báyìí rí látọjọ́.
Òun náà ló ṣe yà mí lẹ́nu ẹ̀.
Àìhẹ́, mi ò dẹ̀ ń ṣe èèyàn, mi kì í ṣe èèyàn tí ò dá, mi ń ṣe ẹni tó máa ń kọjá àyè ara mi. Mi ì dẹ̀ ń ṣe obìnrin tó máa ń ṣọ́kọ ẹ̀ lọ́wọ́ lẹ́sẹ̀ kiri.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀.
Bọ́ tí mi ò bá rí, mi ò ní sọ síta. Ọmọlúlú ti ń ṣèranù, ó ti ń kóbìnrin, ó ti ń ṣèṣekúṣe. I know what I'm talking about. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bá sọ̀rọ̀ kó tó di pé ilé tó ti ń dùn, tó ti ń láyọ̀, kó wá tó di pé ó máa di kíkan. Ẹ bá mi bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣé rí gbogbo àwọn ọmọ tó wà ń ta ń sìn, kò sí nǹkan méjì tó ń wá kiri bí ó ṣe pé kán balẹ̀ aláyọ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọn ò láǹfààní kankan tó fẹ́ ṣe fọ́kùnrin.
Bẹ́ẹ̀ni.
Because I just don't know. Mi mọ nǹkan tó fẹ́, mi mọ nǹkan tó tún fẹ́ tí mi fi tẹ́ lọ́rùn.
Orí mú báyà bí.
Mo mú ni o, mo mú gidi ni o.
It's alright. It's alright. O lè rí ti oyin orí kó tí ń affect me. I'm still in shock. Kò yẹ because mi ò rí nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí. But ìwọ tó jẹ́ pé wọ ìyàwó ẹ̀, ìwọ náà ló ní more rights àti opportunity láti mú. Báyìí, what I would do is this: màá bá sọ̀rọ̀. Mo fi ń dá ẹ lójú pé within a short while wàá rí àtúnṣe. Má sọ dìjà, wọ́n má gbò lẹ́nu, má ṣìwàwù sí, má fi ẹ̀tọ́ ẹ̀ dúró fún lóúnjẹ lásìkò. Máa jẹ́ kó gbogbo tó bá ṣáà deserve máa fún un, because mo mọ ẹ̀yin obìnrin ìgbà yẹn lè máa bẹ̀rẹ̀ sí ní sọ má fọwọ́ kàn mí o, má ṣe gbá kan o, má tó lè síta jù, ó ti gbọ́. But that one tó sọ, ah, ibi tó ràn mí dé gan máa jẹ jù bẹ́ẹ̀ lọ, and ká tó rí ìṣẹ́jú díẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní rí ìyípadà. Ó gbọ́.
No problem.
Jọ̀wọ́ má bínú, mo really appreciate ọ̀nà tó fún mi, because tó bá no sọ fún mi tó bẹ̀rẹ̀ sí ń change sí kọ́ gbogbo ẹ̀dẹ̀ dàrú kí n tó gbọ́ kí la fẹ́ ṣe sí i. So jọ̀ọ́, tó lọ lọ́hùn, ó gbọ́.
Ẹ ṣé gan-an.
Ṣé gan, ṣé gan, ṣé gan, mo really appreciate.
Thank you.
Àwọn ọmọ mi ńkọ́?
Ẹ ṣé gan. Àlàáfíà náà wà, dúpẹ́ sá.
Ilẹ̀ Ọmọlólú, a kì í tó ní bá rìn ká má lè bára ẹni sọ̀rọ̀ tọ̀rọ̀. Yes, tó bá wò dáadáa, á ti tó bí ọjọ́ mélòó kan tá ti ń bọ̀ ọ̀rẹ́ wa bọ̀. And if there is anybody tó bá rí nǹkan tó kù díẹ̀ káàtó tó lè bá ìwọ Ọmọlólú sọ̀rọ̀ tọ̀rọ̀, that should be me.
TK, no, kí ló ń ṣẹlẹ̀ gangan? What's the matter?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, bó ti jẹ́ pé o fẹ́ máa gbìyànjú àti díbọ́n.
No, for real, mi mọ̀.
O mọ̀. Ẹ̀mí aṣojú abẹ ní kò, and mo fẹ́ kó fi òye gbé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Your wife came to me to complain to me in good faith. Ó dẹ̀ jẹ́ kó yé mi pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti bẹ̀rẹ̀ sí ń kóbìnrin. Kò wá ń ṣe pé bóyá òun kóbìnrin yẹn nìkan lásán. Ó ti wá dé stage tó jẹ́ pé ó ti bẹ̀rẹ̀ sí ń pa ilé yín lára. Ilé tó ti ń dùn tẹ́lẹ̀, ó ti wá ní ìkorò, ẹ ti wá yanra yín lódì ọ̀fẹ́, ó ti ń ṣe oríṣiríṣi gbọ́nmi sómi ò tó sí, to an extent that o ò fẹ́ rí imí ẹ̀ lórí àtàn mọ́. Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀?
So ìyàwó mi ló sọ pé mò ń kóbìnrin, àbí?
It's not about ìyàwó mi ló sọ or was she malicious about it. No, that is not it. Etí bó ṣe wà yẹn, tí ò bá gbọ́yìn kì, inú ò lè bàjẹ́. This lady, ó mọ nǹkan tó ń sọ.
Tókunbọ̀, mo ti sọ̀rọ̀ yìí fún ẹ rí tó bá rántí. Lady tó ń sọ yìí, secretary mi ni. Mind you, lady ẹ̀ won't disturb me quite right.
Okay.
But mo avoid it just like a plague. For real, mi kọ́kọ́ pẹ̀lú ẹ̀. The farthest thing táyé mi àti ever ever ṣe ni pé àjókòó àmọ́ drink. Mo pé bóyá nǹkan kan wà lára wa.
Oh.
Oh, no, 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 it has never happened and it won't.
No, no, now I understand. Well, ọ̀rẹ́, clean nǹkan kan àbí clean.
Kò sí nǹkan kan lẹ́nu mi. Mi ò kò mi parọ́.
Ah. Oh, okay. See, ọ̀rẹ́, see, whether o parọ́ o parọ́, you òun rìn bèbè and you are trying to indulge this lady. Tó ti di pé tí sọ, let's go for a dinner, ẹ ti di pé tí ń bá débi tẹ́tí jọ ń jókòó over a drink. Ọ̀rẹ́, kí là ń bá ká? You know it yourself, àwọn obìnrin. My own advice is this. Mololu, I know who you are. And I know how much you invested in this marriage. Kó lè débi tó dé. And at a point, gbogbo àtàjọ rẹ̀, we à ń fi marriage yín àfihàn gan. It becomes a envy of others. Now, o ti ń trivialize marriage ẹ̀. Tabaníka wo, tí n bá If there is anybody tó yẹ kó pàkíyèsí ẹ̀ sí tó bá ti ń nose dive, it is me. Ọ̀rẹ́, tètè fara ẹ sẹ́yìn. Don't indulge, don't encourage this lady. Your home is priceless. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni. I'm begging you. Wo ò ní mọ̀ kó tí ń go far. Àwọn tó ń feel ẹ̀, tó ń feel brunt yẹn lọ́ máa mọ̀ pé, ah, this person is going far. Please, tètè fara ẹ sẹ́yìn. Jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Thank you, Sugar.
Jọ̀ọ́. And another thing, Mọ́lọ́lú. The fact pé ìyàwó ẹ̀ feel interested sí ẹ, ó rí bíbí ẹni tó lè sọ̀rọ̀ fún ni. Mi fẹ́ kó lọ take care out now. Is that a promise? It's a promise. Please, jọ̀ọ́. Ilé ilé ìdá mi. All right. Nice one. So kí ni fún ọmọ bàbá yẹn sí?
Ó mo tiẹ̀ fẹ́ mú nǹkan kan lé mi
Ó jẹ́ má jí mi.
Ọmọlólú, sórí tí èèyàn ò bá tijú àti gun ẹṣin, ẹṣin náà ò ní tijú àti já onítọ̀hún mọ́lẹ̀. Mo ti rí i pé ò lọ́rọ̀ gbọ́, kò dẹ̀ sí bá a ṣe fẹ́ ṣe bọ̀lú ẹ tí ò ní rùgbẹ́ oníranù ní ẹ.
Do you realize, Ìbírónkẹ́, pé ọkọ ẹ̀ ló ń bá sọ̀rọ̀?
Àṣọ ìgbà yẹn kọ́, ìgbà tó jọ́kọ̀ mi kọ́, so ìyẹn túmọ̀ sí pé mi ò mọ ẹ̀tọ́ mi àbí? Ó ní ìkùnrin oníṣekúṣe, wọ́n jẹ́ Kẹ́mi sọ fún ẹ, ọmọ náà là ń rán sí ná. Lọ bá mi sọ fún olórí burúkú ẹ̀jọ̀ mi lójú àkọ́rọ̀ oúnjẹ yẹn. Sọ pé èmi Rónkẹ́, ìyàwó ẹ̀, ń máa jọ lójú, ọlọ́wọ́ bá ń gbọ́, máa jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún un, máa fi lákàlàkà máa bá tiẹ̀ jẹ́, máa jẹ́ kó yẹ pé wọn kì í bá èmi o, èmi ìbí Rónkẹ́ o, anybody ò kì í bá mi du ọkọ, máa jẹ́ kó yẹ pé ayé pẹ́ méjì, ayé pẹ́ méjì o, ayé pẹ́ gbà, ọlọ́wọ́ bá ń gbọ́, sórí àjùwà wa lọ, tìjàkadì kọ́ ọlọ́ọ̀ bí mo ṣe jẹ́ gangan, máa fi hàn, máa fi wọ̀gọ̀, ìwọ gan kó ṣọkọ̀ra ní oníyàrá oníṣekúṣe.
Ẹ ṣé o ti sọ̀rọ̀ tán?
Èmi ò ní sọ̀rọ̀ tán láyé mi, mi ò ní sọ̀rọ̀ tán, mi ò ní sọ̀rọ̀ tán, oníṣekúṣe, mi ìmọ̀ kan tó fẹ́, mi ìmọ̀ kan tó tún wà kiri, àgbáyé òṣì oníṣekúṣe, onílànà aláìnítẹ́lọ́rùn, aláìnítẹ́lọ́rùn ọkùnrin.
Kí ni? Mo ti gbọ́. Mo ṣe. Mo ti gbọ́. O fẹ́ bù mí sórí.
Èmi mo ní ẹ̀, n tó bá wù mí mo lè fi ẹ ṣe, ara tó bá wù mí mo lè fi ẹ dà, mo lè bọ̀ ẹ́ jẹ tó bá wù mí, ìwọ dúró dè mí wọ̀, dúró dè mí,
Kí ni? Ṣé bóbìnrin ṣe ń wà ló ń ṣe? Pé kí ni? Pé kí ni mo fẹ́ dúró dẹ̀ fún? Ìbírónkẹ́, òun fẹ́ ṣù lẹ́sẹ̀ o.
èmi fẹ́ ṣàbí, èmi fẹ́ ṣàbí, ó yẹ máa sá lọ, máa sá lọ, gbọ́ sórí, èmi làwọn ará àdúgbò ìmọ̀ ọmọ báyìí jẹ́, ọlọ́ọ̀ kò sórun fẹ́mi àti ẹ nínú lẹ́yìn, egun àti ta ni,
Òun fẹ́ ṣù. Mi ò fẹ́ nù ẹ o. Mo ti gbọ́. Àìní á sùn o. Ìwọ ló fẹ́ ṣiṣẹ́ ọdẹ.
ó jẹ́ máa bọ̀, máa sùn lókè máa bọ̀ ẹsẹ̀, ìwọ bó ṣe wà tó ti tọ́ wèrè, láì ní tẹ́lọ́rùn, ó lè ọ̀fọ̀ ọ̀lẹ.
O ṣe, thank you. Mo ti gbọ́ o. Ṣe bá ṣe máa ṣe pẹ̀lú ọkọ ńlé.
Ọ̀rẹ́ mi yẹn sọ̀rọ̀
Baby, eléyìí tó wálé ni gbogbo eré ló máa bá mi ṣe o.
Really? Èmi gan ti múra ẹlẹ́dìẹ̀ for real.
Yes. Tí yá, tíṣẹ́ ò bá pè ní ẹnìkan pẹ́ ṣe.
Àdúrà kí ló rí tí mò ń ṣe? Èmi gan ti múra ẹ gan seriously.
Ẹ jẹ́ kí n help ẹ kẹ́.
Dúró, o mọ̀ pé okùn ṣòkòtò tó bá rà sí orí àwọn tẹ́lọ̀ gan pé ńgbà mi wọ́n kọ́ so pọ̀ ni. Hello? Ah, jọ mi lójú.
Ọmọ òlùlù ń bolo wà náà.
Ẹ mo máa rí ẹ, ṣebí 12 mo sọ.
Ẹ̀yìn náà ṣé wàá gbọ́wọ́ ẹ̀ ní after 12 la wà.
Ah, 12 ti lù. Ọ̀rọ̀ ìjọ torí Ọlọ́run mo ń bọ̀ sí jọ, mo ń bọ̀.
Okay. Mo ti wà ń bẹ̀, mo ń dúró díẹ̀ ṣá.
Just give me like 10 minutes, I'll be with you. All right. Babe, I have to go right now.
Huh?
Jọ nítorí Ọlọ́run.
Ah, ah, má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ah, níbo ló ń lọ? Ta ló pè ẹ́?
Jọ mi lójú ló pè mí.
Ah, ah.
Ṣó dúró farabalẹ̀. Ṣorí mo láti lọ. Ṣorí ẹni tó pè mí kí n wà lórí ìyàwó mi gan tó bá pè mí má dìde.
Ah, ẹ ok, kò sí problem, jẹ́ ká sáré ṣe ẹyọkan ẹyọkan jọjọ. Jọ torí Ọlọ́run, má ṣe báyìí, má ṣe, má ṣe báyìí.
Arábìnrin, relax, relax now. Mo sọ fẹ́ pé kó jẹ́ ṣó o understand nǹkan tí mo sọ fún ẹ.
Ah, Ọmọlólú jọ, má ṣe báyìí fún mi.
A máa ṣe lọ́jọ́ mi dá mi lóúnjọ́ tó lọ́lọ́.
Ah, Ọmọlólú.
A ní a máa ṣe lọ́jọ́ mi, má wọrí, má wọrí, má wọrí, má rí ẹ.
Ọmọlólú.
Hello? Ń bò ló wà náà? Mo ti wà níbi tó sọ, nọ́mbà 15 náà ni mo dúró síbi ìta bẹ̀ báyìí ni. Okay, o ṣé.
Ìwọ náà rẹ̀?
Ah, mi understand.
No, ṣé o jù báyìí lọ àbò ṣẹ́kù síbì kan? Ṣé gbogbo ẹ̀ rè? Lọ́mọ kan ń bèrè ni o, bóyá o ṣẹ́kù sílé àbí ibi tó tán sí rè. O understand?
Ẹ jọ̀ọ́ madam, ẹ má bínú, mi ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yóò yé mi.
Ẹ kò lè yí ẹ nígbà tó jẹ́ pé alábòsí ni ẹ, gbọkọgbọkọ ni ẹ, olòṣì ni ẹ, aṣẹ́wó ni ẹ, olè ọ̀lẹ ni ẹ, yẹ oníṣekúṣe ni ẹ, olójú kòkòrò ẹ̀dá ni ẹ.
Ah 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 ah
Ẹ̀yin èèyàn tó jẹ́ pé nǹkan tí yín báyìí ò kì í tẹ́ yín lọ́rùn, nǹkan ní nǹkan báyìí lẹ máa ń ranjú mọ́.
ah ah madam, ẹ má bínú o, ṣé kìí ṣe pé ẹ ṣe èèyàn mọ́? Torí ọ̀rẹ́ mi lèmi wá dúró dè mí báyìí.
Ẹ mo ṣìyàn mọ́ láti odidi ilé mi torí pé mo já ṣi èrè bíi ti àbí tí màá fi kúrò nílé mi tí màá fi wá ṣi èèyàn mú ní bíbà yìí.
Ah ah,
Wo arábìnrin, mi ò sí ní mood fún ẹjọ́ wẹ́wẹ́ lọ́sàn-án yìí. Mo kàn wá wọ̀nà ẹ̀ nítorí pé kò ń dídí jà, ọmọ àlè ló máa ń fà. Ṣórí jẹ́ kí n sọ fún ẹ, tí gbogbo èèyàn bá ń fi ọkọ ẹ̀ ṣeré tó fi ń tàfàlà, èmi ò kí ń fọkọ tèmi ta káìtì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá gbọ́ agbọ́kọ lórí, èmi yìí ni number one. Mi ò kí ń fi ọkọ mi báyọ̀ ṣeré rárá.
ẹ gbà mí.
Wípé òkè wọ́n ní pé kó fi ọkọ èèyàn kó fi play game one second. I don't do it. I don't joke with my husband. Okay? I do not play with my husband. So gbogbo motives ẹ, gbogbo intentions ẹ pátápátá, kó tètè withdraw ẹ lórí ọkọ mi nítorí pé kò lè ṣeé ṣe.
Ah madam, I think you have the wrong person.
Oh,
Honestly, ọ̀rẹ́ tèmi lèmi ń dúró dè mí báyìí. Mi ì fẹ́ ọkọ lọ́kọ kankan.
can you imagine? Ọ̀rẹ́ tiẹ̀ òun ni married man tí wọ́n ń dúró dè. Ṣé orí pé ó ní nọ̀bì yẹn? Kí ló dé tó jẹ́ pé married man ìwọ ń bá ṣọ̀rẹ́? Ṣé wọ́n ò rí single guy láti bá ṣọ̀rẹ́ ni? Kí ló jẹ́ pé ẹni tó ti níyàwó ńlẹ́ ó ní wọ́n rí bá ṣọ̀rẹ́? Sórí gbogbo text messages ẹ pátápátá lórí fóònù ọkọ mi, gbogbo calls ẹ lórí fóònù ọmọlúlú ọkọ mi, gbogbo ẹ pátápátá ni mò ń rí. Bẹ́ẹ̀ ni.
Madam, ọ̀rẹ́ mi ni Lolú o.
Oh.
Ọ̀rẹ́ àti kékeré ni wá. Ẹ má misunderstand me.
Ọ̀rẹ́ tiẹ̀ ni Lolú àbí? Ọ̀rẹ́ tiẹ̀ ni married man, ẹni tó ti níyàwó ńlé ni wọ́n bá ṣọ̀rẹ́. No, ó rí single guy tó lè máa bá ṣọ̀rẹ́ àbí? Sórí arábìnrin, mi ò ní time láti bẹ̀rù ọjọ́ wẹ́wẹ́ lọ́sàn-án. Mo kàn ní kí n wá warn ẹ ni o. Ṣó ti yẹ? Mo ní kí n wá fún ẹ ní serious warning ni wípé kò dẹ̀yìn lẹ́yìn ọkọ mi. Ṣó ti gbọ́? Because tó bá kọ̀ tó dẹ̀yìn lẹ́yìn ọkọ mi, mo láyọ̀ láti sọ fún ẹ wípé àwọn ẹbí ẹ máa máa farabalẹ̀ ṣọ̀fọ̀ ẹ máa ní. Bẹ́ẹ̀ ni, no kò ń ṣe pé àní-àní, no kò ń ṣe nǹkan tó máa dífá sí o, kò ń ṣe nǹkan tó ṣe máa yẹ̀ wò, kò ń ṣe nǹkan tó máa ṣe béèrè sí o, no kò ń ṣe nǹkan tó máa ṣe gbẹ̀mí sí o.
Ah ah
Wípé ó kà bóyá ká wo bóyá ọmọ ẹ̀ máa kú, confirm ikú ni o.
ah ah
Ọlọ́run wọn bá mi jọkọ wà láìtàlẹ̀, kò ń ṣe pé mo fi ń proud o. Ọlọ́run mo kàn ń sọ tí mímì fún ẹni o. Èèyàn bá mi jọkọ ni o, ikú ni o, ikú ni straight ni o.
ah
Eléyìí ṣe pé bóyá ká yàwó rẹ̀ irọ́ o, ikú ni o, eégún ẹja ni o. Èèyàn kan kì í jẹ́ tó bá jẹ́ máa ha ẹ lọ́fun. Ọlọ́run bá mi ò wò ṣe fáwọn èèyàn wàláì, mi ò wò ṣe rárá.
ẹ má bínú.
Téèyàn bá ti bá mi dọkọ báyìí, ikú ni ọ̀run làlà ni. Bẹ́ẹ̀ ni kó lọ máa wíjọ́ lọ́run, ọ̀run àrèmábọ̀ kó lọ straight ni.
Ẹ má ẹ jọ̀ọ́,
Mo kàn ní kí wọ́n sọ fún ẹ nítorí ọmọlúàbí ni o, kó má dígbà ìyàwó Ọmọlólú kò da èèyàn burúkú ni. Mo ní wá mo rí tó o, mo kẹ́ tó o, because àwọn ẹbí ẹ wọ́n máa farabalẹ̀ jókòó ṣọ̀fọ̀ ẹni o.
bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. Ah, ẹ má bínú.
Ọlọ́run mo kàn ní sọ ni o, mo rí o, dẹ̀yìn lẹ́yìn ọkọ mi o, dẹ̀yìn lẹ́yìn ọkọ mi ni eégún ẹja ni o.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, ó ti ó ti yé mi.
Bẹ́ẹ̀ yọ̀kan jẹ́ yóò yà lọ́fun, ó máa ha lọ́fun kú ni. Ire o.
Ẹ ṣé. Ah, ó dàbọ̀, ó dàbọ̀ mà. Ah, ntọ́mọ lolú gbé sílé rẹ̀. Ah, kí mo tún pè fún? Bóyá fóònù ẹ̀gbọ́n wà ní mọ́tò ìyàwó ẹ̀, ṣé mo mọ̀. Ọ̀kadà.
Ló ní bọ́ọ̀n bí báyìí. Mo ti ẹ̀ sáré jọ̀nàjọ̀nà bọ̀ náà wọn àtúbà. 12 náà mo sọ pé mo máa dé bọ̀. 29 minutes past 12 lẹ́yìn. Sọ pé ti dé tó wọn. 29 minutes mo fi drive dé bí báyìí. Ilé pọ̀. Sọ̀rọ̀ mi ṣe o. I'm so tired right now. I don't know what to do. Báwo la ṣe fẹ́ rí bá sọ̀rọ̀ òun là ń pè.
Mọ̀mọ́, inú mi ò dùn, ọkàn mi ò balẹ̀, mọ̀mọ́, ọkàn mi ò tutù. Kéde tẹ sáré wọlé mi. Ó ní bí ẹ ṣe máa ń ṣe sí mi tẹ bá fẹ́ wọlé. Mo èmi kọ́ mo sí géètì fún yín, kò jẹ́ pé tí ń pa bọ̀ ni, kò jẹ́ pé tí pa bọ̀ géètì tẹ fa gidi wọlé. Mọ́ ọ̀gá, mọ́mì tó wọlé yìí, nǹkan kan ṣẹlẹ̀, kíní kan fi sìn, bẹ̀rẹ̀ sí ní gbégbá. Mo rí pé ó sì yé pé kò ṣe é gbé, mo gbà àwò ṣe é gbé. Gbogbo nǹkan tí mò ń ṣe nínú kọ́mpánì kò ṣe é gbé. Ìrònú yín lásán mo lè ní problem. Kódà ìrònú yín lè fún mi lọ́gbẹ́ ọ̀sà tó jẹ́ pé màmá ọ̀nà ọ̀sẹ̀ tí ò ní lọ. Mọ́ àwọn kókó tí n tó ní ọ̀sà lórí ọ̀rọ̀ yín, kí n wọlé wá kí n wá béèrè. Ìgbà tí mo dé bá yín, mo bá yín ní condition go and come. Wọ́n wò pé ah, ó dà pé nǹkan kan ló ń bà yín nínú jẹ́. Orin tó sì bá nǹkan bá ń lọ, ó ti wà nílẹ̀. Kí ló ń bá lọ́kàn jẹ́ gan-an? Kí ló ń dé tàyà rẹ̀ já? Ọ̀rẹ́ má rorò kúrò mọ́mọ́. Àlejò Sani ṣòro, ṣòro dàbí àlejò tí yóò lọ́la ìpè ọjọ́. Ṣẹ́rí mi ìní fẹ́ kẹ́ ronú rárá torí ṣòro tó wálé yóò lọ náà ni. Ibi ìsílẹ̀ ṣòro ní tó bá ṣẹlẹ̀ ní kí ẹ sí àpàlú mi. Kí ni ń fèsì? Mọ́mọ́, kí ni?
Bẹ́ẹ̀ sọ! Ó yá wèrè. Mo rò pé orí ẹ̀ burú. No, ṣé kò ń ṣe pé orí ẹ̀ ó ti dàrú? O ní gut láti wọnú ilé wá bá mi. Máa wá bá mi sọ òṣì ọ̀rọ̀ mi báyìí. Òun á kọrin orí burúkú. Ṣó fẹ́ káwọn òbí ẹ̀ fojú sunkún ẹ̀? Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́. Wọ kíní kan tó dàbí òkúnlẹ̀. Ọmọ Lolú,
Yeah.
ibo ló ti ń bọ̀?
At office.
Ọ́fíìsì. Ẹ mo ti mọ̀ wípé ọ́fíìsì náà ló máa parọ́ mọ́. Ṣé rí ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti ń jí láàárọ̀ kùtù báyìí, tẹ́ bá ti ń jí lọ sọ́fíìsì, tẹ́ ń dé lálẹ́, ṣìnà dùn mọ́ yín lọ́wọ́ láti ṣe. Bẹ́ẹ̀ ni, because ọ́fíìsì náà lẹ máa parọ́ mọ́. Ọjọ́ tẹ́ bá ní ọ̀fù náà, ẹ máa sọ pé ẹ lọ ọ́fíìsì ni, kò ní sẹ́ni tó máa mọ̀ bóyá ọ́fíìsì lẹ lọ àbó hòtẹ́ẹ̀lì. Ẹ wọ́n àṣírí ẹ̀ báyìí ó ti tú síta gbangba. Bẹ́ẹ̀ ni, olórí burúkú tó fún ní appointment lẹ́nu sí nọ́mbà 15 Kúṣọrọ Street, èmi ti lọ bá pàdé ńbẹ̀. Yeah, èmi ti lọ bá Jọmí lójú pàdé. Mo rẹ̀ ti wọ̀nà gidi gan ni. Sórí torí pé mò ń bá yín mu lórí yẹpẹrẹ tẹ́lẹ̀, kò jẹ́ kẹ́yìn méjì mọ̀ lọ́rùn. Ó dà pé kinní yẹn ó ti dùn mọ́ yín gidi gan. Ẹ lè jáwọ́ ń bẹ̀ àbí? Ẹ lè jáwọ́ ń bẹ̀. Torí ẹ̀ mo ṣe ń ra bá yín ṣe lórí yẹpẹrẹ tẹ́lẹ̀, bọ́ sí báyìí mo ti fẹ́ bá yín mu lórí kólekóle. Èmi ti lọ wọ̀nà o wípé kó jáwọ́ lọ́wọ́ ẹ̀. Ṣé o mọ̀ wípé mò ń bẹ sọ lọ́rọ̀ látijọ́ yìí? Òyìn bọ́rọ̀, òyìn bọ́rọ̀, òyìn bọ́rọ̀, òyìn bọ́rọ̀. Tí mo bá tún rí fìrífìrí, mo fi Ọlọ́run àlàyé, mo fi ṣẹlẹ̀ Ọlọ́run máa farabalẹ̀ jókòó báyìí náà máa fi mọ́ ọ̀nà ẹ̀. Ọlọ́run bá gbọ́, Ọlọ́run mo ti sọ fún bẹ́ẹ̀ kí wọn náà kó dẹ̀ farabalẹ̀ kó lọ sọ fún kó wọ́ọ̀nù ẹ̀ o, kó wọ́ọ̀nù ẹ̀ o. Onírànà ọkùnrin òṣì oníṣekúṣe, àmọ́ nǹkan tó ń wá kiri, mi ìmọ̀ tó sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri, mi ìmọ̀ nǹkan tó tún fẹ́, mi ìmọ̀ nǹkan tó rí lára ẹ̀, mi ìmọ̀ tó rí aláìnítẹ́lọ́rùn olójú kòkòrò. Èmi kú ti sọ tèmi, ṣé ti gbọ́? Mo ti sọ tèmi. Tẹ́yìn méjì tẹ́ bá kọ̀, tẹ́ bá jáwọ́ lọ́wọ́ ara yín, Ọlọ́run bá ń gbọ́, ẹlẹ́kọ̀ọ́ ń polówó.
Ṣé wọ́n máa ya wèrè? Sóun ló lọ bá jọ mi lójú tó pè. Ibi Rónkẹ́ ti ya wèrè. Ọwọ́ àfojúdi wo nìyẹn? Àfojúdi nìyẹn. Kí láti wo ló ṣe tó ṣe bá láti lọ bá?
Kò sí rọ́ńbẹ́, àfojúdi ní tòótọ́. Nítorí pé tóbìnrin bá tó bá ti ń react under this kind of situation, wọn kì í mọ̀gbà tí wọ́n máa lé olóore lára ẹni tí wọ́n rò báwọn ń jowú.
Nípa ẹ̀, so I concur with you. But ọ̀rẹ́, òótọ́ ọ̀rọ̀ ò lè sílẹ̀ ká má bára wa sọ. You should know yourself fáwọn obìnrin tí wọ́n bá tó bá ti jẹ́ pé nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ sí ni, they would protect it like judiciously, like wọ́n fẹ́ kí kankan touch it. So she's in love with you, that is why she's doing that.
Ẹ kò love me, kò love me. Tó bá love me kò ní máa ṣe gbogbo rádaràda yẹn náà.
Ọ̀rẹ́, ó ti fi ròyìn tó jẹ́wọ̀n ẹ̀. Ìmí kékeré tí a wò tójú bá kún bí ọkùnrin kún bẹ́ẹ̀.
Kí ló dé, alàgbà? Ní sùúrù. Ẹ wo bí ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ ṣírò ara wa wò. Now, okay, now, níbo ló wà nínú òfin ìfẹ́ that ọkùnrin nìkan ló ní right láti máa ṣàgbèrè, láti máa cheat ìyàwó ẹ̀? The point is this: kò sí nǹkan tó sọ pé àwọn ọkùnrin nìkan la ní monopoly of infidelity. If a man can do it, then a woman should be able to do. So tó bá ti fẹ́ kíyàwó ẹ̀ kó yálè, wọn náà máa ṣe é. Kò sí nǹkan tó sẹ àwọn ọkùnrin lè ṣe o, obìnrin ò gbọdọ̀ ṣe, obìnrin ò gbọdọ̀ yálè. Ibo ló jí lọ́jọ́ bẹ́ẹ̀? If it is love, you can't do it. Let's have a table turn. Kó jẹ́ pé ìyàwó ẹ̀, ọ̀rẹ́, kó jẹ́ pé ìyàwó ẹ̀ fúnra ẹ̀ nìwọ fúnra ẹ̀ gbọ́ pé pẹ́pẹ́ sí o, wọ́n rí pẹ̀lú ọkùnrin kan o, wọ́n jọ ń wọlé, wọ́n jọ ń jáde o, ó dẹ̀ lọ kọ̀ ká wọn wọ́bì kan, àbúrò pé ẹni tó ń sọ yẹn o, ó máa wà pẹ̀lú ìyàwó ẹ̀ ní a particular place. Just kí ló máa jẹ́ reaction ẹ̀? Ó máa tolerate ẹ̀, nǹkan tí fẹ́ sọ nìyẹn.
Mi ò lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ. You are fine. Mi ò ní.
O fabẹ́rẹ́ ẹ̀gún rẹ o. Ẹ jẹ́ ká máa fabẹ́rẹ́ ẹ̀gún ra wa wò. The fact that they are women kò mean pé bóyá àwa la ní monopoly of infidelity. We should stop this thing. Stop ẹ, ọ̀rẹ́. Bó ṣe ń kàwọ̀ lára, love is love. Lára ọkùnrin, lára obìnrin, kò sófin tó sọ pé ọkùnrin ní right láti máa yàlè kó máa ṣàgbèrè, obìnrin ò ní right láti ṣe. If you cannot take it, don't do it.
Mo ń péjọ mi lójú látẹ̀jọ́ ẹ̀. Kò gbé kọ́ mi náà. Kò gbé.
Wo ọ̀rẹ́, wà ní láti wà lọ ni o.
À ń jẹ́ kúrú kó tán láwo, ìwọ tún mú wọn báyìí tó bẹ̀rẹ̀ sí ń gbọ̀n, ó tún ń ṣọwọ́ sí i. Kí ni wàhálà ẹ̀? Ó wà lọ láti ṣe kí ni? Wo bí ignore her. Tí ó bá gbé, kò gbé nìyẹn. Take your time and let her be. Ah, your home is important. Tó bá tẹ bá yẹra sójú ẹ̀, dẹ̀ máa sọ ìtókù. That's tó bá lè avoid ẹ̀gọ́ má rí òun ni kó wà lọ wá kí ni lọ. Ah, máa kí fún ẹ o.
Wò mí wò, wọ́n ní ká fọtí palẹ̀, afọtí palẹ̀, jẹjẹrẹ ń jẹni. Wọ́n ní ká fọtí palẹ̀, afọtí palẹ̀ tán, ìtalẹ̀ tó ń jẹni. Wọ́n wá bá ọ̀ka, ọ̀ka ń dífá. Wọ́n bá paramọ́lẹ̀, paramọ́lẹ̀ ń díbọ́. Wọ́n bá mọ́nàmọ́ná, mọ́nàmọ́ná ń ṣe àrúdà ẹbọ. Adíáfẹ́jì òfú bàbá ọ̀sẹ́gun ọ̀tá. Ẹ wá bá ní lárúsì yẹbọ, àrúsì yẹbọ làwáwá o. Wò mí wò, ó túmọ̀ sí pé iṣẹ́ tó gbé fún mi, mo béèrè lọ́wọ́ Ifá, mo béèrè lọ́wọ́ ọ̀pẹ, mo béèrè lọ́wọ́ àwọn bàbá tó bí mi lọ́mọ, wọ́n fi yé mi pé omi kún bẹja lójú.
Bàbá, kí ni ìtumọ̀ ẹ̀?
Ọ̀kàrẹ̀, ìtumọ̀ ẹ̀ ni pé èèwọ̀, n ò gbọ́dọ̀ dáwọ́lé, n ò gbọ́dọ̀ ṣe, nítorí àbúrò rẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ti ṣẹ̀ṣẹ̀ nìkan, ó ti fẹsẹ̀ lẹ̀, ó ti fẹnu kọ, ó ti ṣẹ̀ sáwọn tó jù lọ, àwọn yìí ò ní fìyà jẹ, tó sì jẹ́ pé bó ṣe wà wọn, ewu ń bẹ lóko lóko ló ń gẹ́ o.
Ah, bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Àbúrò mi ò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ kú. Ẹ jọ̀ọ́, mo fọlọ́wọ́ bá mo fi bẹ̀ yín.
Sọ́gbó tọrọ wò mí kó tún mi wò, agbélédafá ni mí, agbé ìkùlé mọ iye odù tó wù. Mo sa òfọlá níbú, mo sa òfọlá nípa, mo sa òfọlá wùsì tí sọmọkùnrin léńjẹ léńjẹ. Ọwọ́ mi rè funfun lẹ́lẹ́, n ò ní fi nǹkan dúdú sínú kí n máa fi pe funfun fún ọ. Èèwọ̀ òrìṣà, tí n bá ní kó méwúrẹ́ wá, n ó fi jẹun ni. Bí n bá sì ní kó lọ rè má gùtàn bọ̀lọ̀jọ̀ wá, n ó jẹ kàní. Má jẹ́ kí n fi tẹ́lẹ̀ kí n máa palàpalàpà fún ọ. Ó ṣe rí mo sọ fún ọ o.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Àbúrò mi ò gbọ́dọ̀ kú, ẹ má jẹ́ kó kú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí là ń wí, kí ni wí? Àwọn bàbá mi ní kí n má ṣe nǹkan, ọ̀ ń bẹ̀ mí, ó ní kí n ṣe. Ọ mọ̀ pé bí n bá ṣe aburú ní ọ̀jẹ̀ lórí tèmi.
Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀, ó ṣe máa tẹ̀lé mi lọ láti lè lọ apologize jọ mi lójú. Because orí nǹkan tíyàwó mi ṣe èyí, ó kù díẹ̀ káàtó. Gbogbo nǹkan tí mo dà léni, ọlọ́ọ̀lọ́hùn, ọlá jọ mi lójú àti gbogbo àwọn ẹbí ẹ̀ ni. Yes, so kí ni mo ti wá mi ìfẹ́ jọ mi lójú náà? Ìyàwó mi dẹ̀ ní fúntìrì láti béèrè sí lọ́wọ́ pariwo lé jọ mi lójú lórí tó pé tó sọ̀rọ̀ sí náà. Mo ń pe nọ́mbà ẹ̀ sí náà, kò gbé kọ́ mi mọ́ látẹ̀jọ́ ẹ̀ náà.
Okay, tí n bá gbọ́ ẹ dáadáa, oore tí Àwọn ẹbí ẹ̀ ti ṣe àtòun at everybody ló ṣe fẹ́ compensate ẹ̀ báyìí pé kí wọ́n fẹ́ àbí?
Tí kì báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé mo ní mo fẹ́ fẹ́ ìyàwó kejì ni? Mi ì fẹ́ jọ mí lójú.
No, ìgbà tí ó yẹ pé bó ṣe emphasize lórí pé olóore má lè gbàgbé táwọn ẹbí ẹ̀ ṣe tóun náà ṣe mo pé bóyá ibi tó ń lọ gangan nìyẹn tó ṣe wò pé kò dalé ẹrú.
TK, ò ń trivialize gbogbo ọ̀rọ̀ yìí o.
Trivialize báwo?
For me, ṣé mo sọ fẹ́ pé mo fẹ́ fẹ́ ìyàwó kejì ni? Kí ló wá tó wá mọ́rọ̀ ìyàwó wá sórí ẹ̀ síbẹ̀?
Kí ni kókó gbogbo wa lọ bá mi bẹ̀ ẹ́ lè ṣe gbà kan ẹbí ẹ̀ ti ṣe dáadáa ó fẹ́ kó sí mi lórí so that èmi náà wá di accomplice. Kí ni ibi tó ń lọ gangan?
Gbọ́, jọ mí lójú, jọ mí lójú, gbọ́.
Ọ̀ ọ̀ jọ mi lójú.
Tó dá gbọ́, TK, gbọ́, mistake mo ṣe náà.
Ṣe rí láìpẹ́. Mistake. Ọ̀rẹ́ mi ti lọ.
Ọ̀rọ̀ mi ò lọ anywhere. Èmi mú mọ nǹkan tó ṣe fún mi. Èmi ò ní pé kó wá bá mi bẹ̀ pé kó fẹ́ mi.
Okay.
At least ìyàwó mi bó ṣe lọ embarrass mi tó embarrass ẹ̀ yẹn. I need someone to just appear. That's all.
It's true though, it's true. Tabanika wo because ó máa really hurt ẹ gan. And èmi kàn máa bẹ lọ bẹ́ẹ̀ lásán ni o.
Bíbẹ̀ ni.
But that embarrassment.
Sure, it won't be more than that.
No problem. Ṣé ìgbà wo là ń lọ?
Jẹ́ a máa lọ báyìí. TK, jẹ́ ká lọ báyìí jọ nítorí Ọlọ́run.
Àwọn oníbi tá à ń lọ ń sìn ká lọ.
Ilé wọn náà ń ṣe pé ibi tó jìn ìgbà tí mò ń pẹ́ tí ò gbé fóònù ká tí kì í tiẹ̀ lọ ka mọ́lé mo mọ̀ kó máa wà nílé.
Kíní yẹn dùn gan nìyẹn ibẹ̀. Ó máa ń dùn yàn náà.
Ah, ẹ pẹ̀lẹ́. Ẹ káàsán.
Ẹ rà o.
Yeah. Ẹ jọ̀ọ́, ṣé ibi báyìí ni Jọmílójú ń gbé? Ẹ jọ̀ọ́, ẹ bá mi pé ẹ jọ̀ọ́.
Àǹtí Jọmílójú ò sí nílé. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ara wọn ò yá. So àǹtí wọn dẹ̀ ti gbé wọn lọ sí Ṣàgámù. Ibẹ̀ ló ti ń treat wọn.
Wọ́n ti gbé lọ sí Ṣàgámù.
Bẹ́ẹ̀
Ṣú lè ó serious tó yẹn ni?
Ah, ó le gan-an, ó serious. Àfi tẹ bá débẹ̀ ṣá.
Bóyá kẹ́ fún mi nọ́mbà àǹtí ẹ̀. Ṣe ní?
Mo ní nọ́mbà.
Okay, all right. Ó sì kí gan nìyẹn.
Yeah, kò sẹ́ni tí ò lè sick. Ọlọ́run mo ní ara dá lásìkò ni.
Àmì jẹ́ ká máa lọ Ṣàgámù.
Lọ́bù.
Ṣàgámù.
Ẹ mọ ẹkùn bí ẹrù bẹ̀ wá ni. O kó ọ̀rọ̀ sí mi lórí mo tẹ̀lé débi o tún yá ń sè oníkà tó gbọ̀nà Ṣàgámù. And see, young man, o máa ń gbàgbé nǹkan. Kí ló ń ṣẹlẹ̀? You are a married man. Ibi tó ń lọ yẹ o mọ̀ nǹkan tó máa bá ń bẹ̀. You don't know bóyá o máa fẹ́ tẹ̀kẹ́ kókó dúró ni. Wàá kọ́kọ́ délé náà, wàá sọ́ tìyàwó ẹ̀, wàá kú sí lórí o fẹ́ lọ bìkan o. Then you can now decide on when to go. Bóyá ọ̀la ni àbẹ́ ní other day.
You're very right, but ọ̀la ló máa better kí n lọ, ṣé wàá tẹ̀lé mi?
Ìyẹn wọ.
Ọ̀la ló máa better kí n lọ, ṣé wàá tẹ̀lé mi?
Ọ̀la yẹn mi busy.
No problem tó bá fẹ́ lọ.
Bá mi kí pé mo ṣe òmíràn lè fẹ́ dún ọkàn mi o.
Mo ti gbọ́.
Tó bá jẹ́ àárọ̀ ọ̀la mi lè ráyè.
Ok, jẹ́ ká ṣe máa wòran.
Ọ̀rọ̀ yóò àsọ̀rọ̀ Ṣàgámù tẹ́lẹ̀.
Olúwa tú sílẹ̀, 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 Olúwa tú sílẹ̀. Ẹ jí ṣe ìránṣẹ́, ẹ ṣiṣẹ́ ìyanu, ẹ ṣiṣẹ́ ìyanu, ẹ ṣiṣẹ́ ìyanu, Olúwa Jésù Kristi, Olúwa ṣiṣẹ́ ìyanu. Ó bàbá o, ó bàbá o, ẹbí sùn, ẹbí sùn, ẹbí sùn, ẹbí sùn, ẹbí sùn, ẹbí mẹ́ ṣiṣẹ́ ìyanu. Jésù Kristi,
Ọlọ́run àti olùgbàlà wa. Àmín, àmín, orúkọ Jésù. Wòlíì Sadé, ẹ jẹ́ ká tọrọ bẹ̀bẹ̀ àánú fún arábìnrin yìí. Ẹ gbóhùn àdúrà sókè.
Aláṣọ àṣírí ni ọ́ o, aláṣọ àṣírí ọbọ̀ o bàbá. Ọlọ́run àánú ọba tí ń jẹ́ mi ni. Kábíyèsí Ọlọ́run àwọn Ọlọ́run, Olúwa sọ̀kalẹ̀ wá lórí ìránṣẹ́ yìí, Olúwa sọ̀kalẹ̀ wá. A béèrè fún àánú àlàáfíà lórí ìránṣẹ́ yìí. Ọlọ́run májẹ̀mú o, ó yá tú sílẹ̀ ní gbogbo ibi tí èdè wà ní ayé ìránṣẹ́ yìí. Olúwa tú sílẹ̀, Olúwa mèsè, Olúwa jọ̀ọ́ àánú gbà, Olúwa jọ́pẹ́ ìlọ Ọlọ́run Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Wòlíì Ṣẹ́gun, Ẹ gbóhùn àdúrà sókè, àdúrà àánú lórí arábìnrin yìí.
Kájàlá kábí ọba mi dé o, olórí ayé o. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ọ̀run tó sílẹ̀,
Àmín.
tó sílẹ̀,
Àmín.
jẹ́ kí ìránṣẹ́ ìrí àánú gbà.
Àmín.
Olúwa fohùn ṣọ̀kan. Akọ wípé ohun tá a bá tú láyé la ó tú lọ́run, ẹni ohun tá a bá dè láyé la ó dè lọ́run. Olúwa, nípa ìgbàgbọ́ wa lórúkọ Jésù, a béèrè fún ìtúsílẹ̀. Dá nílẹ̀, dá nílẹ̀. Olúwa, fún ní ìṣẹ́gun, fún ní ìṣẹ́gun, fún ní ìṣẹ́gun. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa Ọlọ́run àṣẹ, ọba tó ń fi àṣẹ sọ̀rọ̀, wíwí ni tiwa, àṣẹ ń bẹ lọ́dọ̀ yín. Ẹ gbàdúrà arábìnrin yìí lórúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Méje.
Hallelujah, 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 hallelujah.
Ẹ pẹ̀lẹ́, alàgbà.
Ẹ rọra o.
Àǹtí, mo kí ló ṣe jọ mí lójú? Mo ti ń pe nọ́mbà títí tí ó kàn rìn kò gbé. Mo wá trace ẹ lọ sí àdírẹ́sì ilé tó fún mi. Ibẹ̀ ló ti fún mi nọ́mbà yìí tí mo fi wá yín débi báyìí.
Ọmọlólú, bá ṣe rí rèé o, sickness yìí pọ̀.
Oh, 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 oh.
Serious. Kọ́lọ́ ń gbà mí o.
Ẹ dákun ìyá wa, báwo ni wọ́n ṣe jẹ́?
Ọ̀rẹ́ pín ní sí làwọn méjèèjì láti kékeré báyìí náà ti ń ṣọ̀rẹ́ wọn.
Jésù Kristi Olúwa, kábíyèsí, mo dúpẹ́ pé ẹ pè mí, mo jẹ́ pé òdodo. Arákùnrin, kí ló dé tẹ̀ ń fìyà jẹ arábìnrin tó wà nílẹ̀ yìí?
Fìyà jẹ bíi ti báwo?
Ah, ah. Ah. Jésù mi ò mímọ́ o, forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Obìnrin kan bẹ ní àkàtà yín, nítorí ọ̀rọ̀ títí yín òun lárábìnrin yìí ṣe ń jìyà ìmọ̀dí látọwọ́ ẹ̀.
Wọ́n àṣírí ẹ̀ báyìí ó ti tú síta gbangba. Bẹ́ẹ̀ni, olórí burúkú tó fún ní appointment lẹ́nu sí nọ́mbà 15 Kúṣọrọ Street, èmi ti lọ bá pàdé ńbẹ̀. Yeah, èmi ti lọ bá Jọmílójú pàdé. Mo rẹ̀ ti wọ́n ọ̀nà gidi gan ni. Sórí torí pé mò ń bá yín mu lórí yẹpẹrẹ tẹ́lẹ̀, kò jẹ́ kẹ́yìn méjì mọ̀ lọ́rùn. Ó dà pé kinní yẹn ó ti dùn mọ́ yín gidi gan. Ẹ lè jáwọ́ ń bẹ̀ àbí? Ẹ lè jáwọ́ ń bẹ̀? Torí ẹ̀ mo ṣe ń ra bá yín ṣe lórí yẹpẹrẹ tẹ́lẹ̀, bọ́ sí báyìí mo ti fẹ́ bá yín mu lórí kólekóle. Èmi ti lọ wọ̀ ọ̀nà o wípé kó jáwọ́ lọ́wọ́ ẹ̀. Ṣé o mọ̀ wípé mò ń bẹ sọ lọ́rọ̀ látijọ́ yìí? Òyìn bọ́rọ̀, òyìn bọ́rọ̀, òyìn bọ́rọ̀, òyìn bọ́rọ̀. Tí mo bá tún rí fìrífìrí, mo fi Ọlọ́run àlàyé, mo fi ṣẹlẹ̀ Ọlọ́run máa farabalẹ̀ jókòó báyìí lọ́ máa fi mọ́ ọ̀nà ẹ̀. Ọlọ́run bá gbọ́, Ọlọ́run mo ti sọ fún bẹ́ẹ̀ kí wọn náà kó dẹ̀ farabalẹ̀ kó lọ sọ fún kó wọ́ọ̀nù ẹ̀ o, kó wọ́ọ̀nù ẹ̀ o. Nírànà ọkùnrin òṣì oníṣekúṣe, àmọ́ nǹkan tó ń wá kiri, ní ìmọ̀ tó sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri, ní ìmọ̀ nǹkan tó tún fẹ́, ní ìmọ̀ nǹkan tó rí lára ẹ̀, ní ìmọ̀ tó rí aláìnítẹ́lọ́rùn olójú kòkòrò. Èmi kú ti sọ tèmi, ṣé ti gbọ́? Mo ti sọ tèmi. Tẹ́yìn méjì tẹ́ bá kọ̀, tẹ́ bá jáwọ́ lọ́wọ́ ara yín, Ọlọ́run bá ń gbọ́. Ẹlẹ́kọ̀ọ́ ń polówó.
Ìbírónkẹ́ ni o.
Jésù ló ṣe.
Ṣé ó ti sọ fún mi tẹ́lẹ̀, ó lóun máa jọ mi lójú, ó lóun máa fi yẹ ẹ. Ṣé pé ibi tó fẹ́ gbà mú mi rèé?
Bá mi bẹ̀ ẹ́, bá mi bẹ̀ ẹ́, bá mi bẹ̀ ẹ́ o, ẹ ṣàánú mi o.
Ìyá wa, ẹ fọkàn balẹ̀. Ogun tí Jésù Kristi bá ti fi hàn wá, ogun náà ṣetán tó fẹ́ ṣẹ́ nìyẹn. Ẹ wòlíì Ṣẹ́gun àti wòlíì Ṣadé, ẹ̀yin ẹ gba Báíbù sọ́wọ́.
Ìbírónkẹ́, má bèbí mi, má bèbí mi. Bẹ́ẹ̀ ni oníṣẹ́ ti jẹ́, oníṣẹ́ ti jẹ́ ẹ àjẹ́ kí lánàá ọmọkùnrin ni oníṣẹ́ ti jẹ́ ẹ. Ṣe bó sọ pé wàá ṣòjọ mi lójú, wàá ó ti sọ ọ́, ó dẹ mo ti rí iṣẹ́ owó ẹ̀. Wọ́n lù wọ́n lọ síwájú, wọ́n wò lọ sẹ́yìn, wọ́n ní ìwọ náà ló wà bẹ́ẹ̀, àṣírí ẹ̀ ti tú. Ká lè mímọ̀ pé àjẹ́ ni mo fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ni, ṣé bí mi ìbá ti múra lẹ̀ Àjẹ́ ni ẹ. No, má wulẹ̀ sí deny o. Torí bẹ́ẹ̀ ṣe máa ń tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ni wàá sì ká wàá ká. Jọjẹ́ wọn sọ fún ẹ o. Jẹ́ sọ pé tí nǹkan kan bá fi ṣe jọ mí lójú, I swear before man and God, I will deal with you. I will deal with you. Ṣé no, ṣé mo sọ pé ayé pé gba, ayé pé 20, ó pé 1 million, ó ṣe ayé lè mo ti rí lóòótọ́, ayé ti pé gba. Wọ́n mi ní nǹkan kan pẹ̀lú jọ mí lójú o. Aláàánú mi ló jẹ́. Tó wá lè jẹ́ kí nǹkan kan burúkú kan ṣẹlẹ̀ sí aláàánú mi, ìwọ́gun ò ní fi ara rẹ̀ kò fi gbélé ayé. I swear, I swear.
Ọkọ mi, ní sùúrù.
Kí ni?
Ní sùúrù.
Gbé kí ni?
Jẹ́ kí n farabalẹ̀ ṣàlàyé ara mi. Ọlọ́run bá rí inú mi wo, mo fi títóbi Ọlọ́run bá ṣẹlẹ́rìí, mo fọlọ́run tó dá mi tó dáwọ́ náà mo fi ṣẹlẹ́rìí. Mi mọ nǹkan kan pa ẹ̀.
Ó mọ nǹkan kan pa ẹ̀.
Gbogbo nǹkan tí mò ń sọ ń gbà yẹn, mo kàn jánu lásán ni.
Ẹnu ẹ náà ló wá fẹ́ pa ẹ báyìí, nítorí pé níbi tí mo wà yìí, máa make sure pé gbogbo ilé ayé ló máa mọ̀ pa ẹ̀ pa àjẹ́ ni ẹ. In fact, máa dórí rédíò, máa dórí TV, máa wá ròyìn káàkiri pé ìyàwó mi àjẹ́ ni, ipò olóore mi, aláàdúgbò tó ẹni oní kọ́kọ́ pẹ̀lú kẹ̀yẹ́ o àná àjẹ́ ti ríṣẹ́ owó ẹ̀ báwo rí èwo ni tó bá ti dán táyì báyìí náà lẹ̀ṣẹ̀ máa mọ tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ tí ìkọ̀kọ̀ bá fi ṣe jọbí lójú tó fi dípò kú, ó lè gbé ilé ayé, ó lè gbé ilé ayé. I will deal with you. Ah, Ìbírókẹ́, I will deal with you.
Mo jẹ gbèsè, ẹnu ti kó bá mi. Mo dáhùn, mo jẹ gbèsè, ẹnu kó bá mi. Ẹnu lásán ni mo níbi ìtajà kara mi mọ kankan, mi mọ mi kankan, mi ìṣògùn rí lẹ́yìn mi, mo kàn fẹnu jára, mo fẹnu gbára mi lẹ̀ ni.
Ọlọ́run ò ní jẹ́ kí jọbí lójú kú o.
Ìwọ kò yé mi bí mo ṣe tẹ̀yàwó mi nínú tó tí mò ń pariwo lé lórí tó igbe òun ò mọ̀ kankan pa ìlú ń padà.
Alàgbà, ìyàwó yín tẹ̀ ń tẹ̀ nínú kò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí lótìtọ́.
Pásítọ̀, ṣe bẹ́ẹ̀ lẹ sọ fún mi pé ìyàwó mi mọ̀ nǹkan pa ẹ̀?
Mo dá yín Lóòótọ́ mo sọ pé ìyàwó yín ni, ṣùgbọ́n kò kì í ṣe ẹni tẹ́yìn ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ló wà nídìí ọ̀rọ̀ arábìnrin náà.
Mi níyàwó méjì, ìyàwó kan péré mo ní.
Ṣé mọ̀ pé ẹ̀mí mímọ́ ò ní parọ́? Jésù Kristi táwa dẹ́ gbà fún tá a tẹ̀lé kò kí mú igbá kan báyìí kó fi bọ̀ kan nínú. Bó bá ṣe rí gan-an lẹ̀mí ológun ọ̀run máa sọ. Ogun ọ̀run sọ fún mi wípé ẹ ní ìyàwó mi, ẹ bá ronú sí i.
Ṣó lè jọlá mi dé ni?
Oh, Jehovah, thank you, Jesus, thank you, thank you, thank you. Ọlámídé yẹn gangan ni.
Pásítọ̀, kò yẹ kó jọ́lá mi dé. Ọlámídé tá a sọ ẹ̀, girlfriend mi ni, secretary mi dẹ̀ ni, kò ṣe mi ò tí ì fẹ́.
Ṣe fẹ́ gbódòdó ọ̀rọ̀? Ọlámídé yẹn gangan ló ń bẹ nídìí ọ̀rọ̀ yìí.
Ọlámídé.
Ọlámídé ni.
Ọlámídé kan náà. Pastor, I swear before man and God, níwájú Ọlọ́run tá a kì í pè jẹ́rìí irọ́, tó bá fi jẹ́wọ̀n ni, pàápàá pàápàá.
Ẹ má dán wò. Ṣe rí tí ogun tó ń jàyàn tí Jésù Kristi tó bá ti fi hàn yàn, bí a ṣe fẹ́ lé ogun náà kúrò ní kẹ́ ẹ jẹ́ ká dojú àdúrà kọ ogun. Ṣe rí tẹ máa ṣe nísìnyí, gbogbo ọgbọ́n tẹ bá máa dá, ẹ rí pé ẹ mú Ọlámídé yẹn, ẹ rí pé ẹ mú débi báyìí. Ṣe rí tẹ bá ti mú débi báyìí, àwọn ogun ọ̀run wọn á tọ́ wá sọ́nà lórí ẹ̀. Ẹ má bàjá o, tẹ bá bàjá o léwu o. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í sọ̀rọ̀ já o. Ẹ jẹ́ ká ṣe péyà kẹ́ tó máa lọ. Ṣe ti gbọ́? Ní orúkọ Jésù.
All am I.
Ọmọlolú, please, what is it this time around? Àbí o tún wá sílé mi wá break heart mi again?
All am I. Olamide. Okay, I'm very sorry. Seriously sorry. I'm sorry for all the emotional trauma tí mo ti jẹ́ kó pass through. You know, I'm very sorry and I'm ready to make amends. In fact, fẹ́ kó máa gbà mí láàyè ni, mo ṣetán àti fẹ́ báyìí.
No, What did you just say?
I want to marry you. If you will.
For real? Omololu! Oh my God!
Sherry, one thing to understand. Family mi, in fact, wọ́n like ìyàwó mi, but mi sọ ẹ́ fún ẹ rí. Olórí ẹbí wa dẹ̀ fún problem pé I should just go and marry another woman. So I discussed your case with him. They said, kí ló mú ẹ wá? Mo ní olórí ẹbí, ìyàwó kan wàhálà, ká tún wá fẹ́yàwó méjì, ṣé kò ní gbà wọ́n ní tọ́mú wá? Mo ní ah, then I had no choice but to come here.
Oh my God! Ọlọ́run bá mi kẹ́ olórí ẹbí yín yẹn. Nǹkan tí ò tó nínú ayé wọn, Ọlọ́run bá mi jẹ́ kó tó á tún ṣẹ́kù. Ojú wa ní tiwọn. Ìbànújẹ́ tí wọn náà á padà dayọ̀. Oh my goodness! Omololu, I'm so happy. So finally you're going to be mine.
For real?
Oh my
No, really like ìyàwó mi. For real, no, I like.
Oh my God! Orí anxiety ti wà all over me. So ìgbà wo ni ká lọ?
We go straight away.
Oh, thank you. Ẹ jẹ́ kí n lọ wọṣọ, kí ló máa ń kí n wọ native ní àbí kí ló máa ń
Máa wọ native, mo fẹ́ kó wọ gown. You see, tó bá lọ wọ native, wá ní àgbàlagbà àbí ìyá tó rọrùn. No. Tó bá ra wọ nice gown, a very long one, don't wear something skimpy.
Okay. I have one tó tiẹ̀ ní tail. I'm going to do that.
Rántí kó cover irun ẹ̀ náà.
Okay.
Bó ṣe kankan kó ṣàtìrà fi sórí.
All right.
Because báwọn ṣe wà bí wòlíì àbí kankan bẹ́ẹ̀.
Oh, okay.
Wọ́n like kẹ́yọ̀ máa ṣorí
Oh, of course, I would. I would. Thank you, my darling. Oh, thank you, Omololu. Thank you. Thank you. Thank you, baby. Thank you.
Mo ti gbọ́. Ah, Ọlámídé là.
Life is just a bowl of cherries. Let the
Mo tọ́ lóṣù gbògùn ṣùgbọ́n kò lè borí lágbára mẹ́ta lọ́kàn wá àwa yóò borí rẹ̀. Jésù Kristi ọba ìyanu mímọ́ ẹ o. Ìyá wa.
Yes, sir. Ẹ káàsán, sir.
Ẹ wojú arábìnrin tó jókòó yìí dáadáa, ǹjẹ́ ẹ mọ̀ wọ́n?
Ó dà pé ojú wọn look kind of familiar sí mi.
Ẹ mọ̀?
Bákan bákan.
Kí ló wáá dé tẹ́ ẹ gọ sínú òkùnkùn, tẹ́ ẹ ń ta fàwọ́rọ́ sínú ìmọ́lẹ̀ ayé arábìnrin yìí? Kí náà ṣe fún yín?
Ah, Daddy, ẹ jọ̀ọ́ sir, mi ò understand nǹkan tó ṣẹlẹ̀. Ọmọlólú, but ó ní ẹni tó kù fún ẹ ní bàbá lòun mú mi bọ̀ wá bá pé o fẹ́ wá introduce mi sí wọn gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀. So what's happening here? I don't understand.
Ọ̀dọ̀ wọn náà láwàá yìí, àwọn rèé.
Arábìnrin, ìbá dára, ìbá sunwọ̀n kẹ́ ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín torí wájú Jésù Kristi ọba àrà iwájú ẹ̀ lẹ́wà.
Lóòótọ́ lobìnrin yóò ṣẹ̀ mí, àmọ́ mo kàn rí gẹ́gẹ́ bí olùdènà láàrin èmi àti Ọmọlólú ni.
Ẹ rí gẹ́gẹ́ bí olùdènà. Olùdènà yìí tẹ̀ sọ yìí, ẹ jẹ́ kó yé gbogbo wa dáadáa, ẹ tàn mọ́lẹ̀ sí i.
Ẹ sà, kò ń ṣẹjọ́ èmi náà. Ṣẹ́rí Ọmọlólú tẹ̀ ń wò yìí, ó ti fi ìfẹ́ hàn sí mi gan-an. Ó ti jẹ́ kí n mọ ìyàtọ̀ láàrin ọkùnrin ẹlẹ́tàn àti olódodo ọkùnrin.
Ọlámídé, sórí bó ṣe wà, èmi ò ròye pé ó yẹ kí o gba èèyàn kankan láàyè láti wá sínú ilé ayé ẹ̀ kó dẹ̀ da ikọ̀ sí. Torí pé ìwọ tí mo wò yìí, Ọlọ́run dá ẹ pé ó dùn ún wò lójú, ó rẹwà lóbìnrin, ó ní ọpọlọ, ó dùn ún rí mọ́yàn, ó ní ìwà, ó tún ní ẹwà. Wáyé tó ṣe máa wá gba ọkùnrin kan láàyè kó wá sínú ilé ayé ẹ láti wá dalẹ̀ ayé ẹ rú? Ìyí iṣẹ́ rèé, ó bẹ̀rẹ̀ sí ṣe ségesège, o ò ní wá. Ìjọ tó bá tún jàjà wá náà, o ò ní concentrate. Gbogbo nǹkan tó bá gbé fẹ́ ṣe, wọn á dá gbogbo ẹ̀ pọ̀. Why? Ọlámídé, mo bẹ̀ nítorí Ọlọ́run ni. Má fi ilé ayé ẹ lẹ̀ fún ẹ̀dá alààyè kankan láti máa control. Ọlọ́run ló dá ẹ, Ọlọ́run ló ní ilé ayé ẹ.
Ìwọ dẹnu wàá sọ bó ṣe fẹ́ kí ilé ayé ẹ rí. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run alààyè á ṣe ọkọ tiẹ̀ fún ẹ. Á fún ẹni tí wàá máa pè ní bàbá. Á fún ẹ lẹ́ni tó máa máa fún ẹ ní ìdùnnú àti ayọ̀ ọkàn. Á fún ẹ ní adé orí. Á fún ẹ ní egungun ìhà ẹ. Á fún ẹ ní ẹni tó máa ṣe bàbá fún àwọn ọmọ ẹ.
Àmín. O ṣé Ọmọlólú. Thank you so very much.
Okay, Olamide. Mo mọ̀ pé ẹ kò lè lò yẹn láti fẹ́ fi tì mí sọ́nà. Yeah, give me your hand. I want you to show me that radiant smile. Come on, yeah, that smile. Show me your 32. You know I love you so much. And you're so dear to me. Mo ṣe dọ́fíìsì tá a parí mo ní ọmọ yóò ti wá. Mo máa gbọ́dọ̀ lọ yọjú sí i. Torí ẹ̀ mo ṣe ní kí tiẹ̀ kọ́kọ́ wá wò ẹ̀ náà. Jọ́ torí ọlọ́mọ àrò mọ́ ṣe ti bọ̀. You know I don't play with you. I'll always be there for you, okay?
Thank you. Thank you so very much.
All right then.
O ṣé gan Ọmọlólú.
Okay. Mo fẹ́ pé òtún ní máa ṣe bó ṣe ṣe yẹ mo máa lọ kájọ mọ́.
Kristi ọba àánú, ẹ ṣé.
Ewu mi ìfẹ́ jọ mí lójú. Ó aláàánú mi ló jẹ́.
Ní ìgbà tí mo ti rí pé inú ilé Ọmọlólú ni mo ti máa rí bùjókòó ayọ̀, ṣàdédé ni mo wá rí wọn tó dé tó wá fẹ́ ba bùjókòó náà jẹ́ fún mi. Èyí tó tún wá dùn mí jù, tó dùn mí jù, ìjọ tó yẹ kémi àtọmọlólú kájọ ní àjọṣepọ̀ tó yẹ kó jẹ́ okùn ìfẹ́ àárín èmi àti Ọmọlólú, àwọn náà lọ tún wá pè lọ gbé kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. Àtìgbà yẹn náà lọmọlólú ò ti fìfẹ́ hàn sí mi mọ́. Òun lèmi náà ṣe dàbí ọgbọ́n ni mo fi wá tiẹ̀ kàn.
Nítorí nǹkan tó fẹ́ kún sórí ẹ̀ ó.
Ọ̀rẹ́ mi, ojú mi rí owó, orí ọmọ.
Ti sọnù nǹkan. Ìrẹsì ó
Lémi tí mo rò pé ẹkún mi ti padà dayọ̀,
kúta ṣẹ́nu oníbàárà ó ló yẹ ká ti gbọ́.
tí mo lérò pé mo tún ti rí ìfẹ́,
Ẹni tó jàmàlà tí kò ṣíwọ́.
tí mo lérò pé Ọlọ́run ti sọ bànújẹ́ mi dògo fún mi.
Lárí báwí.
Láyé mi,
Oore ó di dandan.
láyé mi. Ìjọ tó tún yẹ kí èmi àti Ọmọlólú ká so okùn fẹ́ wa pọ̀, Ọlọ́run dẹ̀ bá mi fàṣẹ sí i. Lọ́mọbìnrin rádaràdà kan ló dédé pé ó gbé kúrò lọ́dọ̀ mi, ó dé sọ́jọ́ yẹn dẹjọ́ ìbànújẹ́ fún mi. Torí tí bí mo ṣe bá ẹ sọ̀rọ̀ yìí látìgbà yẹn, Ọmọlólú ò tí ì pè mí báyìí, mi ò tí ì rí lẹ́nu ọ̀nà lé mi. Ṣé kò ṣe pé lè tún ti mọ́mọ́ mi lọ́wọ́?
Pẹ̀lú gbogbo nǹkan tákìọ́lá ṣe fún ẹ, tó tún wá rí ìdùnnú lọmọbìnrin kan tó kọ̀ wá from nowhere ló tún fẹ́ wá dí ẹ lọ́wọ́. Wọ́ ọ̀rẹ́ mi, irú èèyàn bẹ́ẹ̀ á máa ń wá tiẹ̀ kan ní o.
Níbo ni mo mọ̀? Níbo mo fẹ́ lọ? Mi níyàn kọ̀ọ̀kan, ta ló fẹ́ gbéjà mi jà?
Ó ní mi olóòlè yàn. Màá mú ẹ jáde, ọ̀rẹ́ mi ṣáà farabalẹ̀. Farabalẹ̀.
Wọ́n mú mi jáde.
Màá mú ẹ jáde.
Ṣé
Sórí ẹsẹ̀ mi, màá fi mú ẹ débi tó lérò. Ṣáà fara ẹ balẹ̀. Orí mi olóòlè yàn. Ó ṣáà mọ̀ mí, ìwọ náà mọ̀ mí nà.
ṣe ọ̀rẹ́ mi, àjẹpọ̀jù tì mí.
Wọ́n ọmọbìnrin yìí jọ torí Ọlọ́run. Jọ mo bẹ̀ ẹ́, mo fọlọ́run bẹ̀, má jẹ́ káàbúrò mi kú.
Àlẹ́ ní kankan.
Ẹnìkankan ò ní kú ikú kíkú kankan bí ó kìí ṣe ti yíyè. Ilẹ̀ àánú lẹwà yìí. Ogun tí Jésù Kristi bá sì ti fi hàn yàn, ogun náà ti ṣẹ́. Ogun tó ti ṣẹ́ nínú ayé àbúrò yín kò ní gbérí mọ́. Àmọ́ arábìnrin, èrè kí lẹ fẹ́ jẹ nínú kẹ́ ẹ bá tọmọlàkejì jẹ́? Ẹ̀dá kan ń sáré ní ilé ayé, ò lọ síbi kankan. Kí ló dé tẹ̀yin ò di òpó Jésù Kristi ọba àánú kẹ́ ẹ dìímú kẹ́ ẹ lè bá aráàánú gbà? Kí lèrè tẹ́ ẹ fẹ́ jẹ nípa ìrìn àjò arábìnrin yìí tẹ́ ẹ dàrú? Ẹ̀yin ò bá wá ní sùúrù kẹ́ jẹ́ kí Jésù Kristi ọba àánú kó yàn fún yín kẹ́ ẹ lè bá àrí àánú gbà nígbẹ̀yìn. Ó mà ṣe o. Ẹ wá àǹtí, ẹ̀yin ẹ fọkàn ara yín balẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan pé ogun tí Jésù ti ṣẹ́ nínú ayé àbúrò yín kò ní gbérí mọ́. Ṣe rí àwọn omi tó ń bẹ lọ́wọ́ yín tẹ́lẹ̀ yẹn, ẹ make sure pé ẹ ń lò fún wọn ní gbogbo ìgbà, kẹ́ẹ̀dẹ̀ máa tan kándù yíká ní gbogbo ìgbà, kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé àwọn psalm tí wọ́n ní kẹ̀kẹ́ máa kà. Ẹ bá ti ń ṣe eléyìí, Jésù Kristi á tún jẹ́wọ́ agbára rẹ̀ nínú ayé àbúrò yín jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run àtolùgbàlà á wà pẹ̀lú yín. Ẹ ti gbọ́, ẹ fọkàn balẹ̀.
Bá mi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà ìmọ̀ ní ẹjọ́.
Ìgbà ìmọ̀ ní ilẹ̀ àánú lẹ́wà.
Ẹjọ́.
Ó di dandan kẹ́ ẹ ráàánú gbà, àmọ́ ẹ máa ronú jinlẹ̀ kó tó ṣe ohun gbogbo. Jésù Kristi ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kìí ṣe pé kó ronú pìwàdà. Ọlọ́run á tú yín sílẹ̀, á ṣàforíjì ẹ̀ṣẹ̀ yín fún yín.
Mi Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù,